Àjọ kí ló ń tà? Bí oúnjẹ léèrè. Ẹ káàsán. Ẹ jẹ́ oúnjẹ olè nínú.
Rice wà, ẹ̀wà wà, a ní iṣu pẹ̀lú macaroni.
Ẹ bá ń ta rice.
Rice èlò?
Rice ₦80.
Àwọn ọmọ pé ṣú wà látàrọ dẹ̀ sọ fún pé ṣú wà.
Yàtọ̀ rẹ̀ ti dúró sí ìrà látẹ̀kàn tó sọ̀rọ̀. Jẹ́ ń dá kọ́sítọ́mà lọ.
Rice ₦80. Inú ò lè fẹ́ jẹ sí.
Bàbá máa manage ẹ. Ẹ bá ń fi sí o.
Ẹran mélòó?
Èyí ló lẹ́ran yín.
20 ₦20.
Ẹ bá ń fẹ́ ọkàn sí. Ẹ bá ń fún mi rẹ̀ sí dáadáa. Ẹran unnecessary.
Ẹ bá mi ta iṣu yẹn.
Iṣu èlò?
Bá mi ta bó ṣe máa ń ta yẹn.
Ẹ yẹ fún mi pure water kan.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́ ẹ gbà pé méjì.
Ẹ̀yin tẹ́ ẹ oúnjẹ ẹ̀hún pé máa ra pure water sí ni. Ẹ jẹ́ bá ń fún pure water kan.
Ẹ ṣé jàre ẹ̀gbọ́n mi.
Ẹ gbà.
Hello, Daddy. Níbo lẹ wà? Wọ́n fi sunkún lé kí ló tẹ̀ yọ wálé látànà.
Ah, bóòní.
How many minutes?
Ó dà pé orí ẹ̀ ti yí, ó dà pé orí ẹ̀ ti yí. Ṣé òwò wèrè ṣá? Àbórí ẹ̀ yí ni ẹ tó kú kọ́lọ́rì sórí. Ọgbẹ́ mi nìkan bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ wá sí báyìí ní ₦30. Ó wá gbẹ́yọ̀ méjì òní fẹ́ gbá rẹ̀. Àbólórí kúkú lè ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Àbórí wèrè ni. Ṣé òwò wèrè ni?
Ah, jọ fún mi ní card. Ṣá fún mi lóní 15 network tó bá ní.
Ṣé òkè ti sápò? Ọ gbéyàn kan ní ₦30. Ó gbá wa méjì, a fi extra ₦10.
Ó jẹ́ ₦40.
Ẹ nọ́mà kò gbọ́dọ̀ gbà ju ₦40 lọ. Òun náà ní kóun ṣe tọmọlẹ̀ yìí ni. Wo àbúrò fi ₦10 náà kò fi ṣe ọmọ ta fi ra ṣingọ́ọ̀mù
Ọ̀gá rásítà kò kẹ́yìn iṣẹ́ mọ bí tí mo ti gbé wọn ni. Ẹgbẹ́ wa ẹ má gbé yẹn wá fèmí jọ 120 ló ń jọ.
Òun ò ní sóríire, ìfẹ́ ló ti gbé wọn débi báyìí wèrè.
Ṣẹ̀sán.
Wo. Ah, ọkùnrin méjì.
Ẹ wá ẹ lọ́bì ọ̀kan lè nìṣẹ́. Ẹ máa gbọ́ tèmi.
Kó ṣe orí bọ́
Ló jàre. Àbí wẹ̀
Yes sir, ẹ máa
Olóyè kúkú ni bàbá yìí o.
Láti last bus stop.
Jẹ́ kó sọ̀rọ̀. Mo ń gbọ́.
Ó gbá méjì láti last bus stop. Mo dẹ̀ sọ fún 120 ni. Gbà tí Màdé báyìí sí wọn kó tún ṣáàdì lé mi lọ́wọ́.
Ó lé ní, ó lé ní, ó lé ní, ó gbé wa àwa méjì. Ọkùnrin méjì o.
Dúró náà, dúró náà, ṣe sàn. Ṣé lóòótọ́ ló gbé yín?
Sà, irọ́ ló pa o, ó lé ní o.
Èló ló powó ẹ?
120 lówó wọn.
Wọ́n dẹ̀ fún ẹ lélo?
Wọ́n fún mi ₦40.
Ó dàgbà.
500.
500 lọ́mọ fún un.
Owó ṣé jìnnà.
Ẹ fi ọ̀rọ̀ tó jìnlẹ̀.
Màá mú ìyá ẹ̀ o, màá mú ìyá ẹ̀ o.
A sì kún lọ́sẹ̀ méjì náà ní fọ́sísì.
Sílẹ̀.
Bọ́nà wà gbá bí gà á wá bí.
Àwọn kúlẹ̀ ẹ̀mọ̀ okùn kọ́lọ́rì sórí màmá wá ń gáréjì ni wàá ríran wò.
Ọkùnrin méjì. Ṣẹ́yìn látìgbà tí dáàdì ti kú nílé ayé mi ti ń polúkúrú muṣu, nǹkan ò tiẹ̀ jọra wọn.
Ìgbà tèmi náà dé yìí ni mo gbọ́ pé dáàdì ti kú, ó dẹ̀ dùn mí gan. Sorry about that. Ó mọ́kàn tó ṣẹlẹ̀, èmi náà kọjú lọ wọ ẹnìkan ni mi ní lè dúró. But hotel kan níbi ó mọ Sedo hotel níbi gbogbo yẹn.
Ní gbogbo yìí sà.
Ẹ hotel yẹn gangan ni mo dé sí.
Tí n bá tiẹ̀ mọ ọbẹ̀ tó ti jẹ́ gbogbo ìmá wa rí.
Wá wò mí mbẹ̀ láàárọ̀ la, àlè ráyè jókòó à á sọ̀rọ̀.
Àárọ̀ la bí aago mélòó sá lára?
Àárọ̀ la anytime kó wá náà.
Bí aago 6 àárọ̀ nǹkan sà.
Ó ti yá jù. Jẹ́ kí èmi náà sùn kí n rest. Bá tó kàn bí 9, 10 kó wò mí bẹ́ẹ̀.
Ok, àwa níbi 7:30.
À sọ̀rọ̀.
Ok sà, ẹ ṣe kan sà.
Ó dàbọ̀ sà.
Ó dàbọ̀ sà, ẹ ṣé sà. Yes sà.
Ó dàbọ̀ sà.
Wàá lọ ní bàbá. Ó dídìrín ní ọ́ sá, dídìrín ní ọ́. Ó fún èèyàn ní 500 owó ọ̀kadà ₦40. Ó tún gbé owó ti tẹ́lẹ̀ lọ.
Nígbà tí mi sọ fún yín pé kẹ́ lè lọ, kẹ́ lè lọ, kí n bá ọkùnrin méjì sọ̀rọ̀ ọkọ.
Mélòó wá lọ kú fún
Wọ́n sọ fún àwọn pé káwa lè lọ.
Mi ṣe báyìí, ṣe báyìí.
Ó ṣe báyìí, ó ṣe mú kòkó.
Eléyìí ò gbọ́fẹ̀ ni.
Wà ìgbà ní ọkùnrin méjì ní káwa.
Wọ́n ní ká wá láàárọ̀, ní kò gba aago 6, aago mélòó ni wọ́n?
Ká lọ láago 7.
Sọ̀rọ̀ olówó ni o.
Wò ó jẹ́ àwa bọ̀bọ̀ yẹn lọ gáréjì.
Ó tiẹ̀ àti tó àtúrò pé fún wa lówó gan fún wa lówó.
Kò sọ́wọ́ tá a bá fi gọ̀kadà délé o.
Ẹ rà sà.
Báwo?
Ẹ ká sà.
Ṣé ẹ enjoy ara yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má bínú sí mi, àwọn ọ̀rẹ́ mi yẹn ti wà níbí látàárọ̀. Látijọ́ mo ti dé bá wọn jẹ́ ń gbádùn fàájì ní every time. Èmi náà wá rí i pé fàájì wọn yìí ó ti ń pọ̀ jù, ọmọ ṣe ní kẹ́yìn máa bọ̀ nulẹ̀. Ṣẹ̀san, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ bá mi sọ ni mo gbọ́, ó dẹ̀ yé mi yékéyéké, but my advice yín, ṣe rí Nàìjíríà tá a wà yìí, téèyàn bá ní little amount lọ́wọ́ tó dẹ̀ utilize ẹ̀ dáadáa, ó máa make Nàìjíríà yìí. Ẹ kàn máa wá tá a wà ń lo òyìnbó ni pé ẹ àwa ń lo òyìnbó, bóyá owó wà ń bẹ̀. No, àwa náà ń ṣiṣẹ́ takuntakun ni to make money. Àìlẹ́tẹ̀ fọ́ọ̀tì wa ni àsinmi, à ń ṣiṣẹ́ mẹ́ta, mẹ́rin, márùn-ún níjọ́ kan. Tá a bá ń ṣerú ẹ̀ lóyìn náà, a máa lówó lọ́wọ́. Ẹ̀bẹ̀ kan ní màá bẹ̀ yín. Mo ti gbọ́ business tẹ́ fẹ́ ṣe o, mo dẹ̀ ti agree pẹ̀lú yín. Ẹ jẹ́ kí n ṣàlàyé kankan fún yín. Ṣé rí Ṣẹ̀san tẹ́ wò yìí, àbí ọmọ tó yẹ kí n ràn lọ́wọ́ ni. Ibi tí mo délé ni bàbá Ṣẹ̀san yìí ló gbé mi débẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ṣẹ̀san nìkan ni mo ní kó wá rí mi, ṣùgbọ́n ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ́jọ́ wá, torí pé ẹ sọ pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta jọ ń rìn pọ̀ ni.
Bẹ́ẹ̀ ni, 5 and 6 and 7 tó ní wá bí gbé bá fa ìkara wọn tẹ̀lé.
Ṣùgbọ́n advice mi rèé o, ẹ ti sọ ohun tẹ́ ẹ fẹ́ ṣe o, mo dẹ̀ ti agree pẹ̀lú yín o. Màá wá fún yín lówó tẹ́ máa fi ṣe. Màá fẹ́ nìkọ̀ọ̀kan ní 300,000 naira.
300,000. Ẹ ṣé sà, ẹ ṣé gẹ̀ sà, ẹ ṣé sà, ẹ ṣé gẹ̀ sà.
Ẹ ní sùúrù o, ẹ wá mọ ohun tẹ́ ń ṣe o, ẹ mọ ohun tẹ́ ń ṣe o. Ẹ fèsì business yín, ẹ má fi pé ẹ ti dọ̀gá lẹ́ni. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ fèsì kan tẹ́ ń ṣe, ẹ sì ṣe bí ọmọ ọ̀dọ̀ pé mo ṣe ń sáàfù lọ́dọ̀ èèyàn ni. Tásìkò àti ṣe bí ọ̀gá bá tó, ẹ ṣe bí ọ̀gá. Sọ̀rọ̀ mi yé yín? Ẹ ní sùúrù. Iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ ṣe ni kẹ́ fèsì o. Sọ̀rọ̀ mi yé? 900,000, 900,000, 300, 300, 300, ó jẹ́ 900,000.
Ẹ ṣé sà, ẹ ṣé gẹ̀ sà.
Ọlá àti ẹ̀ náà ni o.
Ẹ ṣé sà.
Ọlá àti ẹ̀ náà ni o.
A lè mọ́ lọ sà.
Ẹ ṣe fàájì.
Inú mi dùn ní.
Ẹ ṣe fàájì. Abẹ́fẹ́ kankan sí.
Irọ́, irọ́, irọ́.
Àwa okay sir.
No, ẹ lè jẹ́ wọ́n fún yín ní chicken.
Àwa okay sir.
Ṣé ọmọ ẹgbẹ́ lórí burúkú ni bọ̀bọ̀ Sálíù ìṣá? Tó bá ti bí yàrá ya èrè bí kíbi tó bá wà lọ́hùn kó máa gbọ́. Tó bá bìrè kó wọnú ilé yìí wá, kó ní òun fẹ́ wá sùn, màá gún débi pé tí bá gún láyé àwọn èrò ọ̀run á bá mi tẹ́wọ́ gbà. ₦900,000. Ó wá ní o gbàgbé ẹ̀ sínú mọ́tò. Tó bá bí yàrá ya èrè kó wọnú ilé yìí. Tẹ́ni ẹlẹ́ni kọ́ wo ṣùṣùn pé kó kàn fi ṣe wá lóore kí alẹ́ ayé wa ba lè dá. Ní ẹ̀kọ́ wá lóhùn gọ́, kò ní gọrú ẹ̀ mọ́. Tó bá ti ń pè lọ́gọ́rọ̀ ẹ̀ ní ìlú máa lóhùn òjẹ́ bẹ́ẹ̀ mọ́.
Mi gbé, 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 mi gbé. Ah, back to square one.
Ẹ dúró, irú level wo làbá wà lọ́wọ́ yìí ná? Irú ìfẹ́ra wo làbá wà báyìí ná?
Obìnrin ló wo lórí burúkú yẹn lójú o.
Wo, ó wo obìnrin kò wo obìnrin, ìyálà ya spẹ̀lì ẹ̀ kó wá wọnú ilé ìwàsùn.
Ó mọ̀ pé wọ́n ló kọ́kọ́ wo obìnrin jẹ́jẹ́jẹ́jẹ́ lọ ọmọ lọ́mọ dúró.
Ah ah.
Àǹtí mi, kí ló ń ṣe yín tẹ̀ ronú?
Fún mi, ó yà mí lẹ́nu pé o lè bí mi nírú question tó bí mi, 'cause mi ò rò bóyá mo fi anything bò fún ẹ nínú ilé. Wait, ṣé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu àná sẹ́ni kò tó rò ni? O mọ bí mo ṣe ń feel ni. Conscience mi ń disturb mi. Mo ríra mi bí èèyàn burúkú, bí alọ́nilọ́wọ́gbà. God, ìwọ náà wo àwọn boys yìí. Wọ́n gbé owó sẹ́gbẹ̀ẹ́ mi, àjọjókòó sínú mọ́tò. Instead of kí n gbé owó wọn fún wọn, mo ń gbé owó, mo ń gbé bọ́lé. Ah! Ó rà pé o ò get nǹkan tí mò ń sọ. Mo ríra mi bíi apanilẹ́kúnjayé because mi mọ mood táwọn guys ẹ̀ máa wà, irú condition wo náà máa wà.
Ṣẹ́rí, àǹtí mi, kò ṣáà ṣe pé ẹ jí owó yìí, wọ́n gbàgbé ẹsẹ̀ gbẹ̀yìn ni. Ẹ dẹ̀ gbé. Tọ́lọ́run bá dẹ̀ máa ṣàánú èèyàn, kò ní sọ̀kalẹ̀. Èèyàn náà ló máa fi ṣáńgẹ́lì. Ṣé tẹ rí? Ṣé mọ bí táwọn guys yìí ti get away? Ṣé mọ̀ bóyá wọ́n jí ni? So luck yín ló shine. Ẹhẹ́n. So kò sí any big deal nínú ẹ̀. Ẹ mọ̀ pé tí tẹnìkan ò bá bàjẹ́, tẹnìkan ò lè dá. Tẹ́ bá ní ìdówó, èmi ní ìdówó ń tèmi o. Mummy náà dẹ̀ fẹ́ jẹun ni. By the way, kí lẹ fẹ́ jẹ? Ẹ wò, ẹ cheer up, kí lẹ fẹ́ jẹ kẹ́ dá mi lóhùn.
Ẹ lówó lọ́wọ́ olúwa ẹ yọ ọkùn. Sálíù Ṣẹ̀san. Ìwà lóde tí ẹ dorí kodò bí àdán ẹ láì ṣàdán, ẹ bá kú gbókìtì ni àbí ẹ jókòó bíbẹ ẹ dorí kodò? Mi ò mọ kókó nǹkan tẹ́ ń dorí kodò fún.
Wo ṣe lọ́pọlọ téèyàn ń rò báyìí, ó fi ìgbà kankan ní ọpọlọ tí a lè sọ pé ọmọ èèyàn máa ń rò ó ní. Nígbà tó bá wa tá a bẹ̀rẹ̀ sí doríkodò báyìí, ṣé wọ́n mọ tá à ń rò ni?
Kí ló bá yẹn wá?
Kíntùsì ló bá wa. Kíntùsì tó bá mọ tá à ń rò, ìwọ fúnra ẹ ó ti mú orí, ó ti dàkodò láti inú ilé, ó mẹ́sẹ̀ gan, ó fi kọrùn, ó máa pa, ó fi kọrùn bí àkèrè. Ìwọ náà mọ bá a rò pọ̀. Jọ o, kí ni ajẹsùn lálẹ́ àná o? Kí la ti jíjẹ láàárọ̀ yìí o? Èèlò gan ni wọ́n ní lọ? Èèlò lòmí ní lọ́wọ́? Èèlò ni gbogbo wa yìí ní lọ́wọ́? Òun nìkan ló gba ilé tí gbogbo wa ń gbé yìí. Nígbà wọn lé mi kó ń lé tọ̀dọ̀ mi, wọ́n lé wọn náà kó ń lé tọ̀dọ̀ rẹ. Ó ti níye tá a ti owó oṣù tá a ti jẹ báyìí, àbí kò tí ì ní? Bó ṣe dúró yìí tó ọjọ́ ọmọkùnrin yá mi ní ₦20 lọ́wọ́ ẹ̀.
₦20?
Ẹ mo fẹ́ sáré lò.
Ṣé torí ₦20 lẹ dorí kodò ló yẹn ronú báyìí? Màá yá ẹ, but jó di alẹ́ yìí àbá àárọ̀ ọ̀la. Ṣèbí ₦20 ni, jó dàárọ̀ ọ̀la màá yá ẹ.
Lórí burúkú, ó wá ní kí lèmi rò ó lówó lọ́wọ́, ₦20 lásán lásán ní gbogbo wa òdú yìí o, láàrí yìí o.
Ẹ ká tiẹ̀ gbọ́ pé wọ́n ń ronú, èwo tún ni ti délé yìí?
Ó mọ kó mọ̀ ronú tiẹ̀, kó mọ̀ ronú tiẹ̀. Ṣé ń tọ́jọ́ ń ṣe gbogbo wa náà kọ́ lọ́jọ́ ń ṣe òun náà?
Inú bọ̀bọ́ yìí ti ẹ̀ ń bí mi.
Ah, wèrè wo?
Ọmọ kóun ló sọ wá dolórí ibú.
Àbáyé ilé ìfẹ́ bàjẹ́ ni. Ayé yìí ti pẹ̀ kán dáa náà rí tẹ́lẹ̀ ni. Bí wọ́n gbowó lọ, bí wọ́n gbowó lọ, ayé wa ti dáa tẹ́lẹ̀ ni.
Ó mọ̀ pé tí bá ń sọ̀rọ̀ kò yẹ kó máa sọ̀rọ̀.
Orí ẹ̀ tí yóò máa sọ. A sọ, a sọ, a tún sọ ju bó ṣe yẹ kó sọ lọ.
O tún sọ̀rọ̀ tó ní ọpọlọ. Lájọ tí mo ti tún mú ọ, ọ̀rọ̀ tó tún wá sọ ní ìsìn, ọ̀rọ̀ tó tún mọ́pọlọ dání ni. Ẹ wo ohun tèmi ti ẹ̀ ń rò, ọ̀rọ̀ gbogbo wa ni. Ṣe rí, ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Ojú tí ń ti èmi ládùúgbò, a kàn ń fẹsẹ̀ rúgbóró kiri ní kò dáa fún àrówó àárí kan. Ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà ṣé bá ṣe máa bá a lọ náà rè. A ti wáṣẹ́ délé epo, àríṣẹ́. Awáṣẹ́ débi tán ní ṣe pure water, wọn ò gbà wá. A ti wáṣẹ́ délé iṣẹ́ newspaper, wọn ò mú wá ń bẹ̀ náà. Ẹ dákun, kí ni tó kù tá a fẹ́ ṣe? Ju ká mọ̀ bá ṣe rìn, bá ṣe wá kún ìrìn ẹsẹ̀ ara wa tí ó fi dáa fún wa tábí jẹ́yàn, àbí àwọn ẹgbẹ́ wa ò ti máa níyàwó ńlé ni.
Ẹ kí ni nǹkan tí o wá fẹ́ ká ṣe báyìí?
Ní tèmi rò pa lè ṣe ni pé ẹ jẹ́ ká wá rìn kùnrin ẹsẹ̀ wa. Ẹni tá yóò bá lé ò lè mọ̀ pé wọ́n ń sáré. Lẹ́yìn ọba sì sáré, èèyàn ò lè tètè débi tó ń lọ. Ṣé rí, ẹ jẹ́ ká tàwọn èèyàn tí wọ́n lè táyé wa ṣe, àwọn oní àwọn tí wọ́n ń ṣe nǹkan, àwọn ṣe nǹkan ṣe nǹkan.
Kò tí ì yé bí àwọn babaláwo, ẹ jẹ́ àtọ̀ wọn lọ kí wọ́n bá wa wá nǹkan ṣe sí kádàrá wa, àbí bá ṣe máa bá lọ rè ni.
Ṣé nǹkan tí ẹ rò pa nídìí sí ni ẹ̀já?
Ṣé ó yẹ kó sọ̀rọ̀ ṣá? Ṣé wọ́n mọ̀ pé lásìkò tá a wà, nǹkan tá a nídìí gangan ló sọ yìí? Ah, a nídìí ẹ̀. Wo Saliu, má bínú jàre, dáadé òkú ní bàjẹ́. Ibo ni wọ́n mọ̀ tó lè mú wa lọ?
Ẹ kì í ṣe pé mi náà níbì kan pàtó tí mo lè mú yín lọ, á sì wádìí àwọn nǹkan kan ni. Ṣùgbọ́n ọmọ Yorùbá náà jọ gbogbo wa, ibi tá a bá ti fi ń wẹ́ lọ, ẹjọ́ ẹ dákun o, a nídìí ìrànlọ́wọ́ o, ẹjọ́ ẹ dákun o, a fẹ́ nǹkan báyìí o, àwọn èèyàn sọ fún wa. Ẹ wo ẹ̀jẹ̀ ajáramọ́ràn ara wa, ẹgbẹ́ tí ìyẹn wà yẹn dà wọ́n dà wéré.
Ẹ ṣàjòkó kàdímàgà. Ẹ̀yin ọ̀rẹ́ wa, mo rí i pé inú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta oyè tiẹ̀ kúnjú tiẹ̀ lọ, ó kúnjú tán tó kù lọ. Mo sì ní kó wá bá mi níyẹ̀wò kájọ sọ àwọn ọ̀rọ̀ tó kù. Ẹ̀yin ọ̀rẹ́ wa, oògùn owó tẹ́lẹ̀ fẹ́ ṣe, oògùn owó pé oríṣiríṣi, oògùn owó tẹ̀sí ń wò ní ó lé nígbà ọ̀gbọ́n bí. Ṣùgbọ́n oògùn owó tí mo wá fẹ́ ṣe fún yín, eléyìí tí ò ní pa yín lára ni, tí ò ní dín ọjọ́ orí yín kúrú, táwọn mọ̀lẹ́bí yín ó ṣe kínni, tí wọ́n lè gbádùn yín. Ṣùgbọ́n oògùn táwa ń sọ yìí, ẹbọ kàǹkà tí ka igun láyà ń lẹ́ gbé fún àwọn ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́. Tá bá ti gbà báyìí, owó ti dé.
Bàbá, ẹ má bínú, ṣé tá bá ti gbé ẹbọ ń sìn, owó ti dé, àbí lẹ́yìn ẹbọ nǹkan míì tún wà ń bẹ̀?
Ẹbọ ni àgbà oògùn. Tẹ́ bá ti gbẹ́bọ táwọn ìyá mi gbà lọ yín, ẹ ti lówó. Aṣọ aláṣọ lọ̀gá ń gbà bora, ẹ ní owó yóò bu àyà, òkìkí yóò sì kàn.
Tá bá ti gbé ẹbọ, owó ti dé.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bàbá, a ti gbé. Ẹ a ti gbé. Ẹ jẹ́ kí n tètè máa lọ́ọ́ lè lọ sọ fún àwọn tó kù mi ká bàa lè máa gbáradì. Bàbá ṣe máa gbé. Owó dé.
Kò séwu, kò séwu.
Ká gbẹ́bọ.
Ẹ kówó dé ni.
Bàbá, owó ti dé. A ti ń ná lọ.
Ọ̀rọ̀ mi dọwọ́ rẹ, ọ̀rọ̀ mi dọwọ́ rẹ o. Ẹ́n tó bá jẹ́ pé àwọn tá a jọ ń rìn náà ni ó kó bá mi, Ọlọ́run dákun bá ń lé wọn jìnnà o, bá ń lé wọn jìnnà o. Tó bá jẹ́ pé mi náà ni ń kó bá wọn, Ọlọ́run bá ń yíwà mi padà o.
Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, jẹ́ kí èmi náà lálùyọ o, kí n ṣoríire o. Owó ńláńlá ni mo fẹ́ o, mi fẹ́ jìyà mọ́. Ẹlẹ́dàá má jẹ́ jìyà o, ṣàánú mi o.
Ṣàánú mi ò, má jẹ́ kó mi gbà bọ̀dé o, jẹ́ ń lówó lọ́wọ́ o, ẹ má jẹ́ àṣẹrú ẹgbẹ́ o. Owó wọn tà ń lé kiri, ìwọ náà bá jẹ́ kó bọ́ sí o, jẹ́ kó ṣeé ṣe o.
Ẹ gbogbo àjẹ́ ni, oṣó ni, ẹlẹ́bọ lóògùn ní bá ń ṣe wá ni, kó gbogbo wọn dẹ́yìn lẹ́yìn wa o.
Jẹ́ ń lálùyọ o, kẹ́lẹ́dàá mi má gbàbọ̀dé o, kí n ṣoríire o, kí n bẹ́gbẹ́ pé o, kí n rówó ná o.
Èèyàn bá ti kú dànù báyìí. Yé yé
Wà Ibo ló ń lọ?
Dúró ní sùúrù.
Ṣé sẹ́yìn gbẹ bọ́lẹ̀?
Irú ọ̀rọ̀ dẹ òṣìwò ló ń sọ lẹ́nu yìí? Kò ṣe pé àwọn mẹ́ta jọjú ẹ bọ́lẹ̀ ni o tún béèrè lọ́wọ́ pé ṣàgbẹ́ bọ́lẹ̀ ni àbá àwọn àgbélẹ̀.
A máa gbẹ́ bọ́lẹ̀. Bàbá dẹ̀ lẹ́yìn tábà ti gbẹ́ bọ́lẹ̀ epo léwu o.
Pẹ́pẹ́pẹ́pẹ́ ní sọ̀hún ìwọ tí ẹ ṣe kò lérò lọ́pọlọ kankan tiẹ̀ rárá ni. Ṣé nígbà tí wàhálà ti dé, ṣé ilẹ̀ ẹlẹ́nà kọ́ la jẹ bọ́ sí ni, àbí sórí dẹ́kìn la gbé sí ni? Àkàtì ẹ̀rọ alágbẹ́bọ̀ òun lẹ̀ lódìdí yọ̀ǹgan, ṣé kó tó dàárọ̀ ọkọ̀ tí ní tẹ̀lé àbálẹ̀bá lódìdí bẹ́ẹ̀ mọ́ ni.
Ẹnu ẹ tó ń jó belebele òṣì ṣàgbé ilẹ̀ ẹlẹ̀ la gbẹ́bọ sí yẹn.
Ẹbí mi le lórí burúkú.
Wá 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 wá, wèrè kábẹ́lé, ṣé àní lọ sọ́dọ̀ bàbá kábílọ̀ béèrè nǹkan tó bá máa ṣẹlẹ̀?
Ó là ibi tá ti yìnbọn, ibi tá ti yìnbọn, wéèrè ó tún lọ forí ko, ó tún lọ forí ko.
Ẹjọ́ òkú.
Wàhálà, èmi ò ní gba ibi tó gbà.
Ó dà pé ní bad luck pàápàá.
Ó dà pé jẹ́ ń tẹ̀lé wọ́n gbára.
Ibi tó ti yìnbọn.
Wá wọ̀rí.
Èmi gba bí agbára wa lé.
Mọ́mí, ẹ gbọ́, kí n ló ṣẹlẹ̀ sẹ́ẹ̀ láìkí ráìsì ni kádíjà lẹ́lẹ́jẹ̀ nǹkan kan.
Mi ò jẹun.
Kí ló dé?
Àwọnú ilé àárọ̀ ọmọ kankan pàdé wa kó gba báàgì lọ́wọ́ wa.
Ah, Kádíjà ò gba báàgì lọ́wọ́ yín, fúnra yín lẹ́gbẹ́ wọlé.
Ó ń wò kí là ń wí, kí ló ń sọ. Kò fẹ́ ru eléyìí sílé láti ọdún yìí, kó má sì pé ẹbí ọmọ rárá rárá. Ah! Ó kù díẹ̀ káàtó. Eléyìí tó gbé sínú ilé yìí kì í ṣọmọbìnrin tó dáa. Ó ti fi àkókò ìgbà èwe ẹ̀, ó ti fi ṣòfò. Níbi tí mo gbé lọ, kò lè bímọ mọ́ o, kò lè bímọ mọ́, àfi kó o yá wá ẹlòmíì tó máa bímọ fún ẹ. Kéèyàn wọnú ilé kó má sì pé ìyá kú ilé ọmọ káàbọ̀ kárìíra wa. Ah ah! Gbogbo inú ilé wa dá páro bí ilé ọlọ́fọ̀. Ah, ó ti o, èmi ò fẹ́ bẹ́ẹ̀.
Mọ́mí, sẹ́rí ọmọ tẹ́ ń wò yìí o, wàláì tàláì, ó fẹ́ràn yín o, wàláì ó láìkí. Kò sígbà tí ó ṣe pé a ní, ah, òun fẹ́ lọ kí mọ́mí o, òun fẹ́ lọ kí mọ́mí o. Gbà mí wà máa ní kó má lọ, gbà tó bá lọ lọ ní weekend. Wọ́n àti tó a lọ béèrè, wọ́n ní kò sí nǹkan kan tó wrong pẹ̀lú òun bọ̀ ẹ̀, wọ́n ní ó máa bímọ.
Ànínú ẹ ti bu bó ṣe ń sọ̀rọ̀ bí ọ̀dọ̀yọ̀. Mo fẹ́ràn ẹ, tí n bá fẹ́ràn kí ni mo ṣe torí tí ẹ kọ́ ni mo ṣe ń lọ káàkiri pé káwọ́ owó pé kí ló dé tẹ́ ẹ̀ bímọ látijọ́ yìí. Ká ló ti bímọ látijọ́ yìí nísìnyí, ìfẹ́ yẹn á túbọ̀ lé sí i. Àmọ́ sì kò bímọ, ó kàn rí pálapàla kalẹ̀ síbí yìí ni. Oúnjẹ lásán la rí tó ń jẹ, kò bí kan, kò yé, kò pa fún wa. Wò ó, tó o bá wá rí wípé àti fẹ́yàwó mi ló ń ṣe ẹ́, èmi á bẹ́ẹ̀ fẹ́yàwó mi máa mú wá sínú ilé yìí. Mi ò ní kó o lè lọ o, kó sún kíyàwó tí n bá mú wá kó jókòó ni, ó tán.
Kò lè sún, mọ́mí, kò lè sún. Ah, àìmọye ìyá òde ọ̀hún tó wà ní street wa, after 25 years tó délé ọkọ ló tó rọ́mọ bí yíbò ni.
Ọlọ́run ò ní jẹ́ kí n rí nǹkan burúkú láyé mi. 20 kí ni? Ìwọ gan wojú ara ẹ̀, wo tiẹ̀, wo rẹ̀ lókè, wo bó ti rí. Ṣé o mọ̀ pé o ti ń gbó bí ilẹ̀ Gálílì? Ìwọ ń sọ pé kìnnì kan 25 years. Ọlọ́run ò ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀ o. Mi ò ní rí láburú láyé mi o. Kíákíá ni mò ń fẹ́. Wá kan ṣe kan. Tó bá mọ̀ wípé tá a bá ní kó sún kí ọmọbìnrin ti bí jókòó, tó bá ti lóun ò lè jókòó, kó dìde, kó kẹrù ẹ̀, kó bọ́ síta ni.
Ẹ wo, àdúrà ni ẹja máa ní kò lè sún. Bó lè ìyàwó téèyàn fẹ́ tó ṣe pé ó dẹ̀ fẹ́, kò lè má sọ̀rọ̀ yín, ẹni tó fẹ́ràn yín sún lọ bó.
A sọ nǹkan fún ní Ọlọ́run lẹ́nu lẹ́nu àbímọ lọ́dún kìíní, lẹ́nu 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 ọdún kejì, ní bá ti ṣe wà yìí. A máa pọ̀ Ọlọ́run náà, Ọlọ́run náà là ń ké sí. A máa pè.
Sẹ̀sán, bó o lọ́hún.
Bàbá òun ò dáa o. Bẹ́ẹ̀ ni, kò dáa rárá.
Ọ̀hún ò dáa.
Bàbá òun ò dáa o.
Bíi ti báwo?
Bàbá rẹ bọ́ gbélé o.
Ẹ rẹ bọ gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, ààrẹ bọ gbélẹ̀. Ṣe rí, ó tó àsìkò ká ní kí a gbé ẹbọ yẹn lẹ̀ báyìí. Bẹ́ẹ̀ ni àwọn olè bẹ̀rẹ̀ sí ní yìnbọn.
Wọ́n yìnbọn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn.
Ẹ sì lè gbé ẹbọ lásìkò tó lè yìnbọn.
Bàbá àmọ́.
Ewu ńlá ni o. Àìrẹ́bọ gbé kalẹ̀ yìí, ewu ńlá ni.
Nítorí ẹ̀ náà la ṣe wá bá yín.
Mo sọ fún yín nígbà tẹ́ gbé ẹbọ yìí pé tẹ́ ẹ bá rẹ́bọ yìí gbé kalẹ̀, ẹ yà wèrè ni.
Ah, wèrè! Bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má jẹ́ àyà wèrè, ẹ ṣàánú wa.
Bàbá, ẹ má jẹ́ ya wèrè, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ẹ jọ̀ọ́, a ṣe ní nǹkan gbé ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ sà.
Ẹ̀yin gbò tí wàá rí báyìí, ọgbọ́n òdìgì àfi tá a bá rókùn. Ìṣòro tó wà ńlẹ̀ yìí, ẹbọ ńlá kàǹkà la gbé fún yín. Babaláwo bíi méje sì ni ó wẹ̀ orí yín. Bí bẹ́ẹ̀ kọ́, ewu ńlá ni.
Kí wàá ní nǹkan tá a máa ṣe lẹ́yìn?
Ẹ ràn wá lọ́wọ́ ìjọba.
Ṣíṣe owó ni, ẹ lọ wá owó gidi wá ni.
Owó? Bàbá, ibo la ti fẹ́ rówó? Kò sówó kankan lọ́wọ́ wa.
Ẹ bó bá ti wá jẹ́ pé ẹ bá ti lè rí owó, kẹ́ máa ya wèrè lókùn.
Bàbá, ẹ má jẹ́ àyà wèrè. Ẹ wò ó, ṣé owó ni a máa wà ní ọ̀nà kọ̀nà, a máa wà.
Ẹ wá jẹ́ kí n fi dá lójú o. Ẹ wá owó, ẹ wá owó. Ṣé ń gbọ́ mi? Tí ó bá fi lè kọjá ọjọ́ 7, ẹ pọ̀ òbóró mọ́ o.
A máa rí ṣe bàbá.
Ọjọ́ 7 tó
A máa rí ṣe.
Kẹ́ yá rí ṣe ní o. Ẹ pọ̀ òbóró mọ́. Ọjọ́ yẹn bá ti pé, ọmọ yẹn ti rìn òwò ọjà nù. Ẹ ọmọ yẹn Wọ́n mọ̀ pé ẹnu kìíní lówó wà, wọn rẹ̀ bó gbé kalẹ̀. Ah, tí wọ́n bá rówó lálọ́ olú o.
Eléjèèjè ìrìàwó pàhóró fèlégègè a ò ṣayé, pàhóró fèlégègè a ò ṣayé, òfèlégègè ìrìàwó ọ̀sápá gẹ́rígẹ́rí abámákí kutukutu ọba Èjìgbò ọ̀dáwọ́dẹ̀rẹ̀ àwọn òmójúbíò ọba kí ala òrìṣà o ìwọ láwọ òde dùgbẹ̀ ọmọ yìí mi ọmọ yìí mi ńlá pàrọ̀ òkè lóko bọ́ ọba ilé yìí níjù ariwo ẹkún àtàgé aláyé ló ní aráyé gbé o ẹ mọ̀ ṣàṣẹ.
Àṣẹ o.
Àwọn ọ̀mọ̀ràn ló ní ẹpẹ́ lórí erùpẹ̀ lẹ̀.
Àṣẹ.
Ẹ wò mí, ẹ ráàyè tá a wà yìí, ibi làwọn ìyá mi ń gbé, àwọn ọlọ́pàkẹ́ ọ̀làkẹ́ alágogo dẹ atapájorí àtẹ̀dẹ̀ ọjọ́ kan àjẹfún jòróró àjẹ̀dọ̀ èèyàn mọ́bì. Ẹ wá rí ẹnikẹ́ni tí wọ́n bá ti ṣíjú dẹ̀wò onítọ̀hún sórí ibú nù o, ẹ̀yin ẹ wá ní sórí ibú ti yín o. Ẹnikẹ́ni tí wọ́n bá ti wá ṣíjú ajé wò onítọ̀hún lówó lọ́wọ́, ó ti lọ́là, ó ti lọ́rọ̀, ó ti bímọ lémọ, orí ibú ti fò dánù o. Ẹ mẹ́rẹ̀ẹ̀rin ni ó ṣẹ mọ́ yín lára. Ọ̀yá ní ìsìn ẹnà kọ̀ọ̀kan yìí ẹnà síwájú, ọyẹ fi borí yín tó orí pípẹ́ lórí ogbó bìrìpẹ́ bìrìpẹ́ lomi ọkọ̀ dànù. Wọ́n ti wí wọ́n níbẹ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ láyé ṣe é ṣe fún ni. Ọ̀nà ṣokùn ni wọ́n gbà fẹ́lẹ́dùjọba lójúdi Ọ̀yọ́. Ikú dúdú ní koṣù dúdú, ikú pupa ní koṣù pupa, èyí tí ò rí kùn wọn kunlẹ̀ pa ọ̀run dòdòdò. Adíá fún itú tí ìṣọkọ ewúrẹ́, adíá fún àkùkọ ọ̀tàn gàlàjà tí ó mọ ṣọkọ àgbébọ̀ funfun, adíá fún àgbògìṣà tí ó mọ ṣọkọ àgùntàn. Ẹ wò mí, orí yín ti dorí ogbó, orí yín ti dorí ọlà, ó ti dorí owó. Aláyé ló ní kẹ́ ẹ mọ́ ọ̀ráyé gbé báyìí. Àwọn ọmọ ní kẹ́ ẹ pẹ́ lórí erùpẹ̀ ẹlẹ̀. Ọ̀yá ń báyìí, ẹ jẹ́ kí n wá wẹ̀rí fún yín. Orílẹ̀-èdè fi làbújá, orílẹ̀ gidigba fi lẹ́jẹ̀ lókè ìrà. Àyànmọ́ adarí ń ògbóògùn o, orí làbá bọ̀ ṣe làbá fòrìṣà lẹ̀. Nígbà tó rí ń gbé ní èmi lòrìṣà ń wò, orí lọ́ba lọ́yọ̀ọ́ bọ̀ kì í bọ̀ ní àdó. Orí ní ń gbé ní àdó ìgbé ní. Orí yín ó sàn yín sówó, orí yín ó sàn yín sọ́là, yóò sàn yín sáìkú òun bá lè ọ̀rọ̀ ibi ọ̀rọ̀ yín kété, àrùn ó fò yín dá, àjọkú ò ní bá yín o, ẹnìkankan yín ò sì ní ṣánkú, ẹ lówó lọ́wọ́, ẹ rí ṣe gbogbo bí ilé ayé yín lẹ̀ fọ̀ dàbí ọyẹ ẹ̀fọ́ dáadáa, ẹ̀fọ́ dáadáa, ẹ ó fọ́ dáadáa, ẹ̀fọ́ dáadáa. Èyí tí mo wí lẹ́ni ó ti dọ̀rọ̀ gbó, ó dọ̀rọ̀ ṣẹ, ọ̀rọ̀ ṣe wọ̀n ìwọ̀n ìwọ̀n lẹ̀.
Kú ìjókòó àná mi, ìyàwó mi pẹ̀lẹ́ o, ilé ilé ni Kẹ́mi ti ń bọ̀, ìwọ náà jókòó bẹ́ẹ̀. Ṣùgbọ́n.
Àlejò ńlá ni mo gbà. Mami,
ẹ rọra ṣe dáadáa ni. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Tẹ̀wá ẹ rọra o.
Ẹ lẹ́yà.
Ẹ ṣé kí n kọ́kọ́ bá yín bomi tútù náà?
Rárá o Kẹ́mi, èèyàn gbọ́dọ̀ tún máa pẹ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àjọkẹ́ Àdé, bọ́ síbí. Wò ó, mọ́wọ́ tiẹ̀ náà wà. Àjọkẹ́ ni mo mú wá fún ẹ yìí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o. O ti gbọ́. Ẹ ṣe jẹ́ nìyẹn.
Dọ̀tun, ó fún ní. Ìgbà wo ló sọ fún mọ́mì pé mo ní ìdánmọ̀dọ̀? Ṣé mo sọ fún ẹ pé mò ń wọ́n ọmọdọ̀ ni?
Ta ló sọ fún ẹ pé ọmọ ọ̀dọ̀? Ọmọ ọ̀dọ̀ kọ́ lórí yìí o, ìyàwó lórí yìí. Mo mú wá fún ọkọ ẹ ni, òun ní kó máa ṣàbíamọ, kí wọ́n máa ṣọ lọ́wọ́ síbí ń tiẹ̀. Bó o ti rí yìí, mọ́wọ́ ẹ wá, mọ́ ní kó mọ́wọ́ ẹ wá. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe o, ikú ò gbọ́dọ̀ pa, àrùn ò gbọ́dọ̀ ṣe. Ẹ jíjọ máa kọ́ lọ́mọ kùlùbọ́ ni, kẹ́jíjọba ara yín kalẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Ṣé ìwọ náà ti rí? Má yájú sí ìyáálé ẹ o. O gbọ́ ohun tí mo sọ. Máa fún lọ́wọ́ tó yẹ kó o fún dáadáa. Bó ṣe jẹ́ nìyẹn. Àná mi.
Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun o. Ẹ wo ìyá ọkọ ẹ rè, bọ́n ṣe jẹ́ ìyá ọkọ ẹ bẹ́ẹ̀ náà jẹ́ ìyá ọkọ sí wọn náà. Èmi bàbá tiẹ̀ rè. Gẹ́lẹ́ tí bàbá tiẹ̀ jáde láyé, Èmi ló kù tí mò ń tọ́jú ẹ̀ torí mi mọ̀ gbọ́mú lẹ́nu bàbẹ́. Ẹ gbọ́, ẹ wá wò náà, èyí gbọ́, ẹ já máa dúpẹ́ kápọ́kọ̀ ẹ fún lóyún síta tí yóò jẹ́ ọmọ nǹkan kì í lóyún oyún ó sì ní. Àti pàápàá bọ́kọ̀ ẹ bá rọkọ̀ ńta náà, ilé náà ni ọ̀sà gbé wa. Ẹ já gbà mọ́ra, ẹ máa tọ́jú ara yín. Ẹ gbọ́, ẹ wo bí Àjọkẹ́ ìyáálé ẹ rèé o, má torí pé bóyá ìwọ pupa àbọ̀ ṣe bákan èyí yájú sí ìyáálé o. Wo ìyàkọ ẹ rèé láti jọ ọmọ ti mọ̀ wọ́n bí wọ́n ṣe tó yìí ńlé ọkọ wọn, àgbáriwo rí àbá wọn ládìí ìpàjárí ọgbọ́n àbá wọn parí ìjà rí o. Ń gbọ́dọ̀ gbọ́ bọ́ọ̀ bá pè wá pé ìbejì ọtí bíbejì ká wá ṣe kó mọ.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe.
Sọgbọ́ ẹ wò ìyá mi, ẹ ṣeun gan o, ẹ ṣe akúrin náà.
Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe. Dọ̀tún o, n tó fi ṣe ọkọ lórí àwọn méjèèjì, Ọlọ́run ò ní fi wọ́n ẹ. Ẹ rí jẹ́, ẹ rí mu, á sì kí á túbọ̀ máa gbà yínú ayé yín tó láyọ̀ o.
Àṣẹ o, àṣẹ o. Ẹ àríyìn náà.
Ó dàbọ̀.
Ẹ Àjọkẹ́.
Kẹ́rù rẹ wọlé, kẹ́rù rẹ wọlé o.
Gbé kíní wọlé.
Kẹ́rù rẹ wọlé o.
Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn.
Ìyáálé mi, ibo wà ní yàrá ti tèmi báyìí?
Ọ̀dà o.
Dọ̀tun, Dọ̀tun, kò sọ fún mi pé àlá ni mò ń lá. Sọ fún mi pé nǹkan tí mò ń fetí mi gbọ́, tí mò ń fi ojú mi yìí rí, sọ pé kò rí bẹ́ẹ̀. Jẹ́ kí n mọ̀ pé kò rí bẹ́ẹ̀.
Ṣé kí n sọ kinní kan fún ẹ? Ó rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mi lè kọ̀rọ̀ sáwọn òbí mi lẹ́nu. Ìwọ náà ò dẹ̀ sọ orúkọ ẹ fún un.
Ìyáálé mi, orúkọ mi ni Àjọkẹ́ Àdé. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run tí mo dé inú ilé yìí, ẹ̀yin náà ẹ fi inú ṣoyún, ẹ dẹ̀ fẹ̀yìn yín gbọ́mọ pọ̀ pẹ̀lú ògo Ọlọ́run nínú ilé yìí, àjọ máa kọ́ ọmọ lọ̀pọ̀ ni.
Ó ń ṣàdúrà ní sàmí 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 àmọ̀gbàtà áńgẹ́lì ń kọjá. Wá ẹ gbé báàgì ẹja ẹkún tí wọ́n ti ń sun láti bí ọdún 5 tó ṣe pé bá ti wà láwà nìkan àfi wàhálà ẹ̀yìn dídùn pamọ́ láti lọ́sàn-án lóru ní kọ́wọ́ ara ń kan ọ̀hún.
Ẹ bí mi ṣe tí wọ́n ti travel sí èyí ẹ̀ sí ẹni tó ń sọ fún àwọn wá ẹ̀ nígbà tí mo wá máa wọ̀ ṣé gbogbo kan tó bá fẹ́ ṣàpè mí lórí fóònù.
FM.
Ah ah.
Ẹ ká
Baby, how far?
báwo?
Ó mọ̀ rí gan o.
Àmì náà rí pé tí ń jáde lọ.
A ti fẹ́ jáde, Ọlọ́run ló sọ pé o máa bá wa náà, ó tiẹ̀ pè mí rárá kó tó máa bọ̀ ni.
Because mo mọ̀ pé ẹ máa ń pẹ́ kẹ́ tó jáde nílé. Ẹnu ẹ má jàká fọ̀rọ̀ lẹ sọ̀rọ̀. Ọ̀rọ̀ tayọ sọ́wọ́n àìwẹ̀ nídìí ẹnu wa máa ń tọ́jú ilé, ṣí gate, bá ń fọ mọ́tò kankan bẹ́ẹ̀ yẹn, ẹni ẹ mo ní kí bá ń mú wa.
Àwọn tí wọlé ni.
Àjọ wa làwọn náà nìyẹn.
Ẹ ra sá o. Ṣé àwọn ilé?
Wọ́n máa dáná, wọ́n máa síbẹ̀, wọ́n máa gúnyán. Ẹ̀yẹn sọ̀kan tó bá ní kọ́ ṣe tó ní ṣe fún yín. Ẹ má wọ̀ ọ̀rẹ́ iṣẹ́ gbọ́.
Kí lorúkọ yín?
Ẹ Saliu ni, Saliu Badiru. Wọ́n tún máa ń pè mí ní Nọ́tíkà.
My dear, wọ́n wà okay, gbogbo nǹkan tí mo fẹ́ náà lọ́nà nìyí. Since tó ti náà wà hard working, kí ló tún kù? Jẹ́ ká gbà wọ́n, máa bá mi ṣe everything.
Wọ́n máa bá ẹ ṣe gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa bá ẹ ṣe gbogbo ẹ̀. Ẹ wò, ṣé ẹ máa ń ṣayé?
Ayé ayé, àwọn ọlọ́mọdé èmi sáyé. À, èmi ọlọ́mọdé ń bá wọn ṣẹgbẹ́ òkùnkùn tí ń fi jáde kó nu ayé. Èmi ayé ọ̀sẹ̀ mi, èmi náà sáyé.
Ṣé ẹ máa ń mutí nìkan tí mò ń béèrè lọ́wọ́ yín?
Ọlọ́run ò jẹ́ ọtí wọn o, Ọlọ́run ò fi sọ̀rọ̀ mi ní tèmi o. Àmọ́ kéèyàn sòótọ́ ọ̀rọ̀ kó kú ọ̀sán ju kó parọ́ lọ o. Ṣe rí tèmi bá délé onípàràgà o, tí n bá délé onípàràgà o, tí n bá rí ibi tí wọ́n ti fi ògógóró kí jẹ̀dí, kí ọ̀pá ẹ̀yìn, kí alẹ́. Ìmọ̀ sí nǹkan mú dànù.
Yé.
Ọ̀tán.
Ìwọ FM, nǹkan tó lè ṣẹlẹ̀ pé ìmọ̀ kankan lókè ni wọ́n.
My dear.
Bí ògógóró, bí ìjẹ̀dí, bí ọ̀pá nǹkan tó máa ń mu nǹkan tó yẹ jẹ́ kán strong nìyẹn. So nǹkan tó bá fẹ́ ló máa bá yín ṣe.
Ṣé wọ́n lè fún wa níbi ìṣẹ́jú 2 ká kan fi sọ̀rọ̀?
Kò sí problem. Ẹ wò, ẹ lọ dúró dè mí síta.
Ẹ má jẹ́ ń fún wọn ní ìṣẹ́jú kankan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ṣe rí ọ̀rọ̀ owó tẹ́ fẹ́ sọ pé sọ lẹ́yìn mi, àmọ́ sọ́tọ̀ yìí tí màá ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Iṣẹ́ pọ̀ tó máa ṣe, wọ́n máa wọlé fọkànbalẹ̀, lọ dúró dè mí níta.
Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀, ẹ máa ṣiṣẹ́. Ṣé ti gbọ́?
FM, ṣé ẹ like wọn àbí kí ló dé?
Deborah, wo a ní lè gba ẹni yìí o. Ó gbọ́ nǹkan tó ń sọ ni. Olóhùn mú ògóró, òun mú pàrágà, òun mú gbogbo ẹ̀.
But my dear, kò ní meaning. Ẹni tó ń wo aráàlú òkè ni, ó tún kọlà, kí ni mo fẹ́ fi ṣe? Ṣé o trust mi mọ́ ni?
Èmi ti máa ń gùyàn lọ bá ìyá yàn lé. Èèyàn kan á gẹ̀ṣin wá bá mi lé. Mo ti jáde gbogbo level yẹn lọ o.
Ok, FM, ẹ mọ̀ tó ṣẹlẹ̀ ń sìn. Ó dà pé ẹ like wọn. Ṣé ká bá ń get ẹlòmíì?
Obìnrin ni kò bá mi wá.
Ó lè tún fẹ́ tún fọkùnrin mọ́.
Ṣé o mọ̀ pé lè ti dàgbà jù ni?
Ó ṣe kókó ìbí ká lówó ni. Bẹ́ẹ̀ ṣe wọ irú ẹni báyìí lè kẹgbà kó sì kò mọ nǹkan kan lẹ́kọ̀ọ́, kò mẹ́nu kò lè gbowó yín sá kó tí òun fẹ́ ṣe fún yín. Báyìí ló bá sọ báyìí láìkẹ́ ní pé màá wá yín wẹ́lò mi. Ṣe ti gbọ́? Ẹ fẹ́ kò tó kò kankan ló kò bẹ́ẹ̀ yẹn.
Ẹ má yẹ ká sọ, kò sí problem. Ṣé kí n gbé yín débi tẹ́ ń lọ àbí?
Inú ẹ má wọlé kí n join ẹ̀ ta. Àmàlà mi sí mi ẹ tẹ́ kí ọjà.
Tètè ẹ tètè máa lọ. Ìwọ náà dẹ̀ ní pé o máa gbà bẹ́ẹ̀ yẹn. Ṣé ó ta bẹ́ẹ̀ yẹn ni? Ṣó fẹ́ kó máa kó bo ẹ mọ́ mi lára nílé ni? Mi ò ah ah.
Rán mi.
Ìyá wa.
Àwa gan ni ká máa yọ̀.
Àwa lè lórí ire.
Àárò fáyọ̀ bí ò sọ pé.
Ẹ kú ìjókòó, màmí.
Dédédédé.
Àjọkẹ́jọkẹ́ lẹ.
Ó rí nǹkan báyìí sí. Ó dáa kí ọmọ máa gbọ́ràn sóbí ẹ̀ lẹ́nu. Ìgbọ́ràn tó ṣe òun lórí ó rí nǹkan tó ṣe fún wa báyìí. Bó ti rúre yìí ó sọ rẹ̀. Wèrè tí bí ń jẹ́ o, jẹ́ tí ẹ̀ gbúrò rẹ̀ mọ́.
Ó ṣe àwọn nǹkan kan kó tó di pé ó lọ.
Gbẹ́nu sọ̀hún. Inú ẹ lọ. Ah, mẹ́ni ìbájọ́ ni àbáyọ̀.
Jọkẹ́, ṣé kò sí nǹkan kan? Kò sí láburú kankan dọ́tún bó o ní ṣé kò sí wàhálà?
Kò sí problem kankan.
Èmi ò fẹ́ sọ́njọ́ òní ní mọ́kànlá àwọn ọmọ tiwa béèyàn bá fara kàn wọ́n lásọ báyìí oyún ni. Òó kódà àwọn àbúrò ẹ̀ méjì wọ́n ti ń sadélé bọ̀ nílé ọkọ wọn ò bí kọ̀ọ̀kan rí bí méjì mẹ́ta mẹ́rin kó lè má bá ṣe sún kòtò.
Ó ti dá abẹ́ ẹ wà ní fojú sunkún wọn.
Àṣẹ àtẹ̀yìn náà yá wa àṣẹ o.
Màmí, mo tiẹ̀ sọ fún sweetheart mi pé nísìn tí Ọlọ́run dẹ̀ ti gbàdúrà wa, wípé mo fẹ́ kí a ṣe ètò mọ̀-mí-mọ̀ ẹ́ kí má kọ̀ dàbí ìyàwó Sàrà.
Bó o ló ṣe à ń kanjú báyìí? Ńgbà bàbá rẹ ti wá bá mi ń lé, mo ní ó jẹ́ àjọ débí báyìí. Tá a bá débí ká kúkú sọ lójú ọlọ́rọ̀ pé ìgbà wo la ṣe báyìí o. Àmì mi ń fẹ́ kó fọkàn rẹ balẹ̀. Ṣé pé kí n fẹ́ ọ ní sùlọ́kà? Fọkàn rẹ kékeré lèyí tí mo ṣe kí n tó mú ẹ wá bí. Èyí tó jù bẹ́ẹ̀ lọ ni wọ́n tún ṣe fún ẹ. Bó o bá wa ti wá rúre tó sọ re àti kó mọ́ àti gbéyàwó. Gbogbo ẹ̀ pátá la ṣe papọ̀.
Kó tún wá bíbí yìí.
Dọ́tún ẹ bọ́ bá jẹ́ méjì màá tún gbowó nǹkan mi lọ́tọ̀ o.
A dúpẹ́ fọlọ́run.
Ẹ ṣé màmí, ẹ jẹ́ kí n lọ wá nǹkan tẹ máa jẹ kí ni.
Ẹ ká tẹ ìkọ́kọ́ máa mú eléyìí báyìí náà, àbí? Pé nǹkan jíjẹ yìí wà. Má wàá ṣe wàhálà o. Má ṣe wàhálà. Má ṣe wàhálà o. Jẹ́ wá bẹ ṣe. Àkókò tó yẹ ó máa yọ ló wá yá.
Ìyá wa, á jẹun ọmọ pẹ́.
Àná mi.
Á jẹun ọmọ pẹ́. Ìṣọ́ àwọn jìnnà máa jẹ.
Bíbí mi, fi gbogbo eléyìí sílẹ̀ náà náà.
Àpò tiẹ̀ ní sùúrù náà. Kí ló máa ń ṣe ẹ́? Ó ti lè gbọ̀n jù.
I'm sorry.
Tiẹ̀ dúró náà náà, dúró náà. Ṣó tẹ mọ́ iye owó mi gan-an? Mo dẹ̀ ti ń sáré kó.
Hello, who is that?
Waiter ni o.
Oh, wọlé.
Kí ló wà kí?
Ẹ boy, báwo ni?
Àwọn jẹ́ tí kí ni ká fún yín?
Bá mi fún un ní 1759, kó wá fún èmi ní omi tó bá tutù dáadáa. Ẹ torí omi ló lè ṣe.
Kàtà o.
Ẹ My boy.
Máa dá ilé.
Ní sùúrù náà. Tiẹ̀ dúró dúró dúró. Jọ, ṣé owó wà nílẹ̀?
Ah, ṣé o trust me?
Owó ni kókó.
Ṣé any amount tó bá fẹ́ gbà tí n bá sọ fún ẹ, pè mí lọ́mọ àlè.
Kò jáde.
Ah ah, jà ṣe tán.
Kò jáde náà.
Come on. Torí mi di pọ́ fún ara mi ti wà lọ́nà gan.
Jẹ́ kí sọ kíní kan fún Olóore ń gbóná.
Kí ni? Má worry.
Ṣe kò kówó jáde. Ní sùúrù náà, jẹ́ kí bọ́ṣọ mi, ó yá dúró. Dúró náà náà.
Yes. Ṣé kò sí ẹ bèrè yẹn ni?
Ẹ má bínú sá, ẹ jọ mo rí tọ́gbé signboard sọ pé wọ́n wá iṣẹ́ ni.
Ẹ irú iṣẹ́ wo ni ìwọ ń wá ń tiẹ̀?
Bíi supervisor àbí bíi manager sà.
Bíi manager, bíi supervisor, ó tiẹ̀ mú kékeré. Ṣé o ti bá èmi ríṣẹ́ ni? Torí èmi ni manager bíbà. So bí irú iṣẹ́ wo ló ń wá?
Kò síṣẹ́ tí mo lè ṣe sà.
Bíi cleaner.
Ẹ bí èlò làwọn máa san sà?
Kí ló dé tójú nǹkan ẹ̀ báyìí? Àti ìsọpá gbà ẹ́. Oní bí èlò ló máa gbà. A lè fún ẹ ju ₦4,000 lọ.
4,000. Ẹ sà, ṣé lọ́sẹ̀ àbí lójúmọ́ sà?
Ah ah. Ṣé o wà òkè ṣá? Lọ́sẹ̀. Oṣù ní.
Oṣù kan. Ibi tí mi ti wá jìnnà sà.
Níbo lẹ ti ń wá?
Tí bá wo 4,000 yẹn, kò tó mi wọ mọ́tò láàárín ọ̀sẹ̀ kan sà.
O ò tí ì ríṣẹ́ nìyẹn. O ò tí ì ríṣẹ́. Ó ṣeé ṣe tó bá máa fi cross sí other side níbẹ̀ yẹn, wà á ríṣẹ́. Àwa ò lè san ju ₦4,000 lọ.
Èmi wò pé ṣé kò lè jẹ́ bóyá bí tó bá ti jẹ́ 10 àbí 15 màmá.
Má pẹ́. Ṣùgbọ́n gbàbẹ̀ yẹn máa gbàbẹ̀ yẹn lọ. Dáwọ̀ lè fún ẹ ju ₦4,000 lọ. Ṣó ti yẹ?
Hòtẹ́ẹ̀ tó lágbára mú bára mú báyìí, 4,000 lóṣù.
Ẹ dẹ̀ máa ṣòfò níbẹ̀ ṣe ń kiss. Ìwọ ọmọ olórí burúkú kárò yìí, ìwọ gbé ọkọ mi wá sí ìbàyìí, ẹ máa ṣorí burúkú papọ̀ ni. Ó fi èmi lẹ̀ sílé, ó wá ń ṣorí ibú kiri mi báyìí. Ṣòro ọ̀rọ̀ tí ẹ ò lè dùn mí ná. Bọ̀dá kan máa ń dùn lọ́fẹ̀ẹ́ kò jẹ́ kó jọ mí lójú. Ó wá rí ibi iṣẹ́ tí mo ọ̀dọ̀ dáńkú ọkọ mi tẹ́pọ̀ òun ló wù mí jù láyé mi. Òun ló wá ṣe iṣẹ́ jẹ́ máa ṣorí burúkú papọ̀.
Ṣé o mọ ọkọ ẹ lò ni mo bẹ́ẹ̀ lò?
Will you shut up? Ṣé o mọ̀ pé ìyá mi lọ sọ́ọ̀sì yẹn?
Yẹ́nì òṣì sàn olórí dídán.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Mr. Man, kí ló fa ariwo yìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, wọn ti gbé lọ́dọ̀ yìí.
Àǹtí ẹ̀yin, ẹ jọ̀ọ́, take it easy.
Ẹ fẹ́ ṣorí burúkú ni. Mo pè é sọ̀rọ̀ ni.
Hello, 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 ladies and gentlemen, kí ni tó ń ṣẹlẹ̀ níbi, kí ló ń ṣẹlẹ̀?
Ẹni tó fẹ́ ṣòfò yìí ló gbé ọkọ mi wá sí hòtẹ́ẹ̀. Mi ò dẹ̀ bá rojọ́, olórí burúkú olórí dídán yìí mo bá rojọ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ìṣọ́lé.
Ẹ take it easy. Ẹ má sọ bíbá yìí di battlefield o. Ẹ ní sùúrù. Ẹ take everything easy. Ṣó ti yé yín?
Ẹ ṣe sà, ẹ kú ọ̀rọ̀ ẹnu, ó yẹ kó ṣì nìṣó lé. Kó ṣì nìṣó. Nìṣó kí n tó fọ́ etí ẹ o. Nìṣó, nìṣó, nìṣó.
Ẹ á lọ with care.
Nìṣó. Ẹ ṣe.
Ẹ jọ ṣẹ gbọ́. Ẹ àǹtí, ibẹ̀ yẹn ò ṣe léyìn, ọ̀nà léyìn rè. Ẹ but hello, kí ló dé oṣù wa ń bí mi?
Bẹ́ẹ̀ ni sà, mi fẹ́ máa lọ náà ní crisis ṣẹlẹ̀.
Ah, ó dà pé o ti ní brain ẹ ti ní tracking. Ó yá. Ìjọ tó dé náà ni wọ́n ń jà mí báyìí, wọ́n jà mí rí. Wo ti géètì yẹn, ti géètì yẹn, ti géètì yẹn. Má jẹ́ káwọn orú àwọn wèrè báyìí tún wọnú hòtẹ́ẹ̀lì wọn.
Sister, sister, ẹ káàárọ̀.
Ṣé kò sí?
Ah, kò sí nǹkan. Mo fẹ́ rí yín ni. Ẹ jọ̀ọ́, ẹ má àwọn kú ẹ rà. Ẹ jọ̀ọ́, mo nídìí kerosene ni.
Báwo ni kò ṣe pọ̀ tó?
Gallon 3, 5 5 litres 3.
Gallon 3, 5 litres. My dear.
Kerosene 5 litres, gallon 3. Kí lẹ fẹ́ fi ṣe?
Ah, ṣé mọ̀ pé àwọn emotions yìí wọ́n máa ń stubborn gan, so that máa fi mix ẹ̀, máa fi rò láti ìsàlẹ̀ tó máa fi dókè, so that by the time tó bá máa jókòó báyìí, rẹ́gí ló máa ṣe lákọ.
Emotion mà ni.
Mo mọ, even though gan tí bá fi kún mòlù ẹ̀ báyìí, ẹ̀yin ò rí ṣàṣà ní mòlù ẹ̀ tó wà títì yẹn, out of 100% èmi mo kún 85 ń bẹ̀. Ẹ̀rí bóyá bọ́dà yìí máa ń tìkì lára ẹ̀ ni. Ah, iṣẹ́ emotion nìyẹn.
Ẹ̀ tó bá jẹ́ gloss ńkọ́? Ẹ ní ká gbé petrol àbí diesel wá.
Ẹ jẹ́ kí n bá yín kun léyìí kẹ́ ẹ wo, kẹ́yìn gan wá wo iṣẹ́ mi. Ìjọ mi inú yàrá yín gan ẹ máa gbé
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Sweetheart.
Kí ló dé? Ẹ má yìí lọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Advance tó wà lọ́wọ́ yín àti àwọn nǹkan tẹ́ náírà, ẹ dì í mú. Ẹ má padà wá síbí o.
Ọ̀nkú, ẹ jẹ́ n bá yín kun bíbà yìí.
Ẹ máa lọ. Ẹ fẹ́ wá balẹ̀ jẹ́ fún mi.
Ok, ọ̀nkú, ẹ jọ̀ọ́, ṣé mo rí 10 fibre lọ́wọ́ yín kí n fi gbọ́kadà? Lórí burúkú làwọn pípù yìí ṣá. Iṣẹ́ já. Ah. Oh. Okay. Ah. Ẹ stop on ṣá.
Àǹtí, àǹtí, ẹ̀yin ni mò ń bá wí. Kí ló wá dé tẹ̀ ń ronú?
Àmínà, ṣé ọ̀rọ̀ ìgbésí ayé mi ò tó rò ni? Mo sọ fún mi, ṣé kò tó rò ni? Ìwọ náà wo iye ọdún tí mo lò nílé ọkọ mi. Mi ò gbọ́ pa, mi ò gbọ́ pọ̀. Kó tó di wípé àwọn fámìlì ẹ̀ dẹrù mi síta. Mo tún wá padà sínú ilé náà, mi ì rí yàtọ̀. Ṣé ọmọ kékeré ni mí ni? Gbogbo àwọn ọ̀rẹ́ mi, èyí tó ti bí méjì, mẹ́ta, mẹ́rin wà nù wọn. Ìmíì tiẹ̀ ti fètò sọmọ bíbí tí ò bímọ rárá. Ta lèmi ṣe? Ṣàdúrà mi ò tó ni? Ṣé mi ò sin Ọlọ́run tó ni?
Àǹtí, ẹ má ronú mọ́ ṣá. Nítorí nǹkan tó dáa, ó ń fàdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà, ó ń fàdúrà.
Mo ń gbà.
Àmì náà mò ń gbà. Ṣé ti ìṣọ́ òru tí mò ń lọ ni kí n sọ? Àbí ti orí òkè? Àbí ti àwọn fídíò tí wọ́n pè mí sí gan tí máa yọjú síbẹ̀? Mélòó ni kí n kà? Ṣé ti àwẹ̀ tí mò ń febi panú tí mò ń gbà ni kí n ṣàlàyé ni? Mo ń gbàdúrà, Ọlọ́run ní kó jọ kó ṣàánú mi.
Àǹtí, tí ẹ bá ní kó ọ̀rọ̀ mi dànù, ó ní àbúrò dáàdì mi kan tó ń ṣiṣẹ́ àfà. Tí ẹ bá mind, bóyá kí n mú yín lọ.
Sọlù ala nabiyil karim. Adọ́pẹ́ fún Ọlọ́run. A ṣe àsàlátù fún Adéwálé òjíṣẹ́ wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lórí istiara tí a ṣe lórí ọ̀rọ̀ yín. A fi hàn mí pé ẹ ti bà tàwọn kan jẹ́. Àwọn tí ẹ sì bà tí wọ́n jẹ́ yìí, àfi kẹ́ ẹ rí wọn, kẹ́ ẹ lọ bẹ̀ wọ́n.
Ẹ wo àfà, òkú ò lè farapamọ́ fẹ́ni tó máa wẹ̀. Mo gbà lóòótọ́ pé mo ṣẹ̀yàn. Àmọ́ ìgbà tẹ́ ní kí n lọ bẹ̀ wọ́n yìí, ọjọ́ ti pẹ́ sísìn, ó ti ṣe díẹ̀, mi mọ́ bí mo fẹ́ rí wọn.
Àfi kẹ́ ẹ wá wọn, kẹ́ ẹ bẹ̀ wọ́n o, kẹ́ ẹ wá wọn rí. Tẹ́ ẹ bá ti wá bẹ̀ wọ́n, gbogbo ohun tẹ́ ẹ ń fẹ́ pátápátá ni ó tó yín lọ́wọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà, mo ti gbọ́. Gbogbo ọ̀nà tí màá fi rí wọn pátápátá ni màá wá. Àmọ́ àfà, mo fẹ́ kí ẹ ṣe nǹkan fún mi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Ọlọ́run kó dáríjì mi. Torí ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ yìí ó pọ̀ díẹ̀. Kádùrá mi lè di tẹ́wọ́gbà níwájú ẹ̀.
Inna Allaha gafurur rahim. Ọlọ́run ọba lọ́ba aláforíjìn o, yóò sì foríjìn gbogbo wa, ṣùgbọ́n ẹ wá wọn lọ, kẹ́ ẹ sì bẹ̀ wọ́n, kò sí wàhálà.
Àmínà, ó ṣe gan ni.
Àǹtí, ẹ má ṣe
Aminat.
Aláàjì.
Tí o bá ń ṣe ọlá ìyá yìí tí ẹjọ́ wá bí báyìí tó mú wá, èèyàn ni pé ò ní yọjú sí mi látijọ́ yìí.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ wà lájí, iṣẹ́ ni, àmọ́ láti sìn lọ mi ní jìnnà sí yẹn, má bínú.
Ìbínú, ẹ jẹ́ ká tẹ́wọ́ ká ṣàdúrà. Bismillahirrahmanirrahim. Rabbana atina fid dunya hasana.
Tani yẹ? Ọlọ́jà gate. Yes. Ẹ ká sọ ọ́n láti wò, yes.
Ẹ jọ, madam lábẹ́rẹ́.
Madam, wọ́n sí ilé láti bo?
Àwa la wá lánàá tá a wá ṣẹ́ wa.
Wọ́n wá sí ilé sí i o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọgbà ọlọ́mọdé.
Ẹ wà ní mi ò lè dáhùn ẹ̀. A jẹ́ pé máa padà wá nìyẹn.
Ẹ má bínú, ẹni ló pé ẹlẹ́ẹ̀kẹfà tá a ti ń pàrà bí báyìí.
Ẹ ṣe pé nọ́mbà wọn.
A ní nọ́mbà wọn lọ́wọ́.
Bàbá ní nọ́mbà wọn, a máa para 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 bí.
Kí wọ́n á lè ṣe fún yín o? Ojú ojú ṣàánú. Màá fún yín nọ́mbà wọn. Màá fún yín nọ́mbà wọn. Ó yá, mú fóònù jáde.
A ní fún wa mú fóònù dání.
Ẹ agbàgbé ẹ̀ sílé ni ó wà nílé.
Ẹ mú fóònù àbẹ́ ní fóònù?
A máa ní fóònù. BB ni mò ń lò, bo five. Ẹ bo five.
Ó dà, ẹ jẹ́ n fún yín píìnì wọn gbà yẹn.
Ẹ má ṣe ẹ ṣe rí pin yẹn létà ni ẹ ṣe rí ọ̀rọ̀ orí fóònù, ó máa ń da ju píngì lọ.
Ṣé ẹ dúró kí bá yín kọ sí pépà ń gbà yẹn? Àgbẹ̀ bá dẹ̀ ti sọnù parí nìyẹn. Ń bọ̀ o.
Léyìí kéèyàn ṣe máa ṣọ lọ́gbà kó máa ṣọ.
Ó dà, òun lélẹ̀. Ẹ pè wọ́n ìgbà tó bá máa wà nílé, wọ́n á sọ fún yín.
Ẹ ṣé gan.
Ẹ ó dáa.
Ẹ ṣé ẹ̀gbọ́n.
Ẹ fẹ́ máa lọ nìyẹn ni.
Ẹ má wọlé. Ẹ kíyèsí a bá pè wọ́n, kí lórúkọ yín?
Ẹ ní fún àwa ní nǹkan kan.
Jerry àbí?
Ẹ mọ orúkọ mi tẹ́lẹ̀. Ẹ bá ti dé bí, ẹ rí mi lẹ́nu géètì níbà. Ó ti yé yín nísìn.
Bàbá ti rí bọ̀dá Jerry.
Máa bí mi lórúkọ mi o. Máa bí mi lórúkọ mi o. Ẹ ó dá o.
Mi ò lè lo ju 1 minute náà lọ.
Ẹ ṣeun.
Alpha. Afẹ́ fóònù.
Hello ma. Hello, hello, ẹ káàsán ma. Ṣé Mrs Deborah nìyẹn ma? Ah, ẹ ṣé gan ma. Àwa ni àwa tí àwa ṣẹ ni. A rí sáńbọ̀dù ní ẹnu ọ̀nà géètì yín. A dẹ̀ ti ń pàràpàrà pàràpàrà látijọ́ yìí. Bẹ́ẹ̀ ni mà. Ẹ mà. Èní ló pé ẹlẹ́ẹ̀kẹfà tá a máa wá. Gbà tí àwa tí àrí àwa bẹ gate man yín pé kó jọ nítorí Ọlọ́run kó fún wa ní àdírẹ́sì, kó fún wa ní nọ́mbà yín. Sódà àwọn ló wá kọ nọ́mbà yín fún wa. Bẹ́ẹ̀ ni mà. Yes ma. Ká yọjú. Ẹ̀ẹ́, ok ma. Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, a dúpẹ́ lọ́wọ́ yín gan ma. Ẹ ṣé gan, ẹ ṣé gan ma, a máa yọjú sí yín. Ẹ ṣé gan ma, ó dàbọ̀ ma. Ẹ ṣé. Ọmọ ọpẹ́ o.
Ìjọ́ wo ló ní ká?
Wọ́n ṣàní ayọjú sáwọn ṣá. Kò sí wèrè gbà fún ní ṣó ti yẹ fún lówó.
2 minutes.
Ẹ no problem, fún ní owó ọwọ́ ẹ. Ẹ no problem. Fi mílíọ̀nù tilẹ̀, owó ló má tà.
Èló lẹ́ ń yọ yìí? ₦40 lówó mi, torí Ọlọ́run. ₦40 lówó mi, 2 minutes lẹ́lu.
Àbúrò ò ṣe gbàgbé 2 minutes la lò wọ́n fún ẹ ₦20.
Bá a gbà bẹ́ẹ̀, àṣàṣe máa make call bí.
Kí n gba kí ni? Ṣé owó àpò yín ni mo fi ra recharge card sórí fóònù mi? Ẹ dá mi lóhùn. ₦40 lówó mi, ó lèmi náà fi ra káàdì.
Wọ́n fi ẹ́ lẹ̀, má ṣe báyìí.
Wọn á òkè.
Mo fẹ́ kọ̀.
Gbà náà báwo
Mi ì lè gbà á.
Jọ́kẹ́ ló lówó wọn.
₦40 ló wọ́n dẹ̀ fún mi ₦20.
Má rọ̀jú kan mọ́ lọ́ máa fún ẹ. Mi ń kọ̀.
Gbà kò wá ṣeré jàre, ọmọ ẹ̀lẹ̀ wá gbá yín tí.
Ó ṣe jàre, fine girl.
Ó ṣe gan, mo dúpẹ́. Kó lè wá máa wo Ọlọ́run bá tó bá ṣe pọ́ọ̀sì wa ta gbàgbé sílé.
Ẹ Pọ́ọ̀sì.
Ọlọ́run pọ́ọ̀sì ni. Ọ̀ ìyá mi, màámi, ẹ má bínú, ṣé mo lè rí nọ́mbà yín? Ẹ ok, later ṣá.
Ẹ jọ, ẹ kó bóyá ṣe
Àfilẹ̀ bí àlọ́.
Ó ṣe jàre.
Ó ṣe,
Àwọn ọmọ páwọn òlò wọn máa mẹ́ẹ̀kọ́.
Ẹ kú jókòó.
Ẹ ra wọn, ẹ ra wọn.
Ah, no, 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 ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Ẹ má bínú o, ó dàbí pé ẹ̀yin mẹ́ta lẹ máa ń rìn, àbí?
Bẹ́ẹ̀ni.
So ẹnì kẹta yín ńkọ́?
Ẹ àwa méjì la wá ṣẹ́ wá síbí báyìí. Ìkẹta wa náà ti ríṣẹ́, ó ti lọ síbi iṣẹ́.
Ẹ ṣọ́?
Ah, ó ti ríṣẹ́, ó ti ríṣẹ́.
Iṣẹ́ wo lẹ wá ń wá? Irú iṣẹ́ wo lẹ wá?
Ẹ a rí sábọ̀dù níta pẹ́ ń wáyàn ni mà. Èmi bí mo ṣe wà ẹ́, mo lè wa mọ́tò, mo lè ṣe gardener. Òun náà ó lè wa mọ́tò, ó lè ṣe gardener.
Kò sí mọ́tò tí mi ò lè wà bí ṣe wà yìí. Mo lè wa tírélà àti agádì.
Bẹ́ẹ̀ni.
Kò mo kó bá jẹ́ àwọn ètò fi ń kó sìmẹ́ǹtì léwé koro yẹn, ńlá ńlá gbìngbìn, ah, mo gùdù lé lórí.
Tẹ́ bá wá rí èèyàn tó sọ wípé pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ́ẹ̀ ní ìdí iṣẹ́ yẹn, ok, bírú bẹ́ẹ̀ ṣe wá bá mi yẹn sìn. Kí wọ́n sọ fún yín pé mi ò fẹ́ kẹ́ ẹ ṣiṣẹ́ lọ́ndà mi, as in mi ò fẹ́ kẹ́ ẹ sìn mi, pé kí n dá yín lókòwò, kẹ́yìn náà káwọn ọmọ jọ, káwọn èèyàn máa sin ẹ̀yin náà, báwo lẹ́yìn máa feel?
Ah, inú wa máa dùn gan o.
Really?
A máa so onítọ̀hún tó ṣàdílé wa tá a máa máa bọ́ ni.
Okay, let me put it this way. Èmi tẹ́ wá bá tẹ́lẹ̀ ń wáṣẹ́, I want to surprise you. Mo fẹ́ fún yín ní ₦3 million.
Èló lẹ pé mà?
Ẹ jókòó.
Ok, jókòó dáadáa.
Ẹ jókòó. Ẹ farabalẹ̀. Mo fẹ́ fún yín ní ₦3 million, but ṣe rí ₦3 million yẹn kò ń ṣe fẹ́yìn méjì yìí nìkan. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, as in ìkẹta yín tẹ́ sọ pé ó ti ríṣẹ́, ẹ̀yin lẹ́jọ́ máa pín. Ẹ mú ní one one m each. With that, ó yẹ kẹ́ ẹ lè fi wá nǹkan ṣe, àbí kí lẹ feel?
₦3 million. Ṣe rí ₦1 million tẹ́ ń wò ńlẹ̀ yẹn gan? Ṣe rí tí èèyàn bá bẹ̀rẹ̀, tó bá fi bẹ̀rẹ̀ business lẹ́ni, àrùn ọmọdọ́mọ èèyàn, ọmọ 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 gan ní tòṣì.
Ká wá sọ pé bí mo ṣe dùn yín nínú ẹ̀, torí nǹkan tẹ́ ẹ expect lẹ bá, ká sọ pé mo ti ṣẹ̀ yín, mo ti ṣẹlẹ́dàá yín rí, ṣé ẹ lè forgive me?
Kéèyàn ṣe gbogbo ìdílé àwọn mẹ́tẹ̀ẹ̀ta bẹ́yìn bá a sọ̀rọ̀ yìí mà àti forgive pátápátá.
Ti gbàgbé ẹ̀.
Ó dénú yín.
Bẹ́ẹ̀ pàyà ìyá mi nígbà yẹn lẹ́gbà ìmọ̀ kẹ́ wá fún mi lówó yìí, ẹ̀yin kọ́ lẹ pa ni.
Okay. Orúkọ ta ni kí n fi kọ́?
Ẹ kọ orúkọ tiẹ̀ mọ̀.
Ẹ ṣe jẹ́ kí n lo orúkọ ẹnìkẹta yín tí ò sí níbí, torí mi ní fẹ́ kẹ́ ẹ yọrú èèyàn bẹ́ẹ̀ yẹn ní setting, àbí ẹ.
Òun ní national ID card mà.
Èmi ní national ID card. Táìmù ìgbà tó ń ṣe national ID card, ó wà lọ́yọ̀ọ́, kò tí ì dé kò ń gbà yẹn, sódà èmi ní gbogbo nǹkan tó ìbéèrè tó béèrè ńjọ́ yẹn, gbogbo ẹni mo dáhùn. Wọ́n béèrè ọjọ́ orí mi gan, mo dáhùn.
Okay.
Kí lorúkọ yín dẹ̀?
Lẹ́kan ni mò ń jẹ́, Lẹ́kan ni.
Lẹ́kan kí ni?
Ah, Lẹ́kan Dixon.
Ah, orúkọ yín yẹn fẹ́ wà familiar pẹ̀lú ọ̀rẹ́ mi kan, Lẹ́kan Rọ́pọ̀.
Ẹ̀ẹ́, ṣé Èkó yìí náà àwọn náà wà?
Ẹ yẹn má bọ̀dà. Ìjọ́ ò lẹ máa ráyè lọ gbà?
Àmúráyè báyìí báyìí.
Ilẹ̀ ti ṣú.
Ok, ilẹ̀ ti ṣú. Màá jí lọ láàárọ̀ ọ̀la, àárọ̀ ọ̀la dàbí.
Àárọ̀ la Bí aago
bíi 6. Ẹ má bínú, màá ṣe bí 6 lọ máa ń open bank.
Irọ́ tí lè ṣe bank.
Ó di 8.
8. Má gbàgbé o, tí bá ti mo máa tètè sùn lálẹ́ yìí, kó jí mi ní àsùbá. Tó ti yẹ, má lè.
Ẹ gbà.
Ok ma. Ok ma.
Ẹ ṣe ma.
No.
Àìrọ̀ tí ni a máa lọ ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́. Ẹ mà.
Wọ́n kúrè fún mi. Ẹ wò kó tọ́pẹ́.
Allahu li. Ẹ kú jókòó.
Ẹ ṣé sá. Ẹ sá. Afa. Ẹ mo ní kí wọ́n á feed yín back lórí ibi tá a lọ ni. Mo ti ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ní kí n ṣe pátápátá. In fact, èèyàn mẹ́ta ni mo fún lówó. Inú wọn dẹ̀ dùn gan tí wọ́n ṣàdúrà fún mi. Bọ̀ lẹ́yìn ẹ̀ mo rò wípé ó yẹ kí n ré sí ni. Nǹkan ṣì wà bó ṣe rí náà. Mi tí ì rí àyípadà. Ìyẹn ni wọ́n fi tó àmì náà létí. Ó wà ní ká wá explain fún yín.
Ó sì dá yín lójú pé ẹ ṣe bí mo ṣe ní ẹ ṣe?
Pátápátá.
Ń gbọ́ àmì náà.
Aláàjì, wọ́n ti ṣe, àmọ́ gbà tí kò yé wa ni mo ṣe ní kán tún jẹ́ àwa bá yín.
La ilaha illallah. Ọ̀dà, ẹ mú kan. Ihdina siratal mustaqim. Allahu li la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Arábìnrin.
Afa.
Kì í ṣe àwọn tẹ́ ẹ ṣẹ̀ lélẹ́yìí. Ó dàbí ẹni pé Ọlọ́run kàn rán yín sí wọn ni. Àfi bí wàtá pé oore wọn ó wà lọ́wọ́ yín ni. Èèyàn tẹ́ ẹ ṣẹ̀ ẹnìkan péré ni, kì í ṣe èèyàn mẹ́ta.
Ẹ bọ̀ àfáàtà wà ní.
Ẹ ronú sí dáadáa. Nítorí pé ẹni tí mò ń sọ̀rọ̀ yìí, ó ń jọ bí ẹni pé ẹ̀yin àti ẹ̀ bí àdéhùn wà láàrin yín, bí abímọ fúnra ẹni, àbímọ fúnra ẹni, àfẹ́rẹ́ ẹni, àfẹ́rẹ́ ẹni. Ẹ ronú sí dáadáa.
I'm fine.
Wà ní mo tún kó wàhálà mi dé àbí? Yes, bẹ́ẹ̀ mo lè ń ṣe ní wàhálà. Kẹ́mi.
Yes.
Márùn pọ̀rọ̀ tí mò ń bẹ̀ sọ mo fi ń ṣe ṣeréṣeré. Ohun mi láti fẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, mo fẹ́ fẹ́ sílẹ̀ ni. Kí n free láti wọnú ilé yìí gẹ́gẹ́ bí ọkọ. Kí wọn náà free láti wọnú ilé àwọn tó ní mí tó máa mọ̀ ẹ́ gẹ́gẹ́ bí ìyàwó. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Kì í ṣe pé mo fẹ́ máa mi ò ń ṣe ṣó mọ ọjọ́ orí mi sìn. Mi ì ṣe playboy.
Ẹ wo, tí máa sọ pé nǹkan tẹ́ ẹ sọ yìí kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa.
Lọ́nà wo ni?
Lẹ́yìn tẹ́ ṣì ń bá mi sọ̀rọ̀ pé ká tiẹ̀ máa date lásán tí mi ì tí gbà, lẹ wá sọ mi pé fẹ́fẹ́ mi tán. Ẹ̀yin náà wò, báwo ló ṣe possible? Èmi rò pé àwọn Yorùbá máa ń sọ wípé ẹgbẹ́ àwọn làwọn ń wọ́tọ̀ ni. Èmi àti yín àwa compatible. Bí ẹni wípé ẹ̀ ń tàn mí, kàn fẹ́ mú mi ṣeré, ẹbí pé kàn fẹ́ jàǹfààní ara mi kẹ́ ẹ gbé mi jùlẹ̀ ni. Because níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ jọ̀wọ́, wá ní kẹ́ náwó sí àwọn yín, ẹ̀ máa mọ́rú mi, èmi sí yín. Kò rhyme now.
Olúwakẹ́mi. Ó ní àwa compatible in what sense? Ṣé ní ti complexion and bound because àjọ dúdú bákan náà ni? Kẹ́mi, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Tọ́lọ́run bá sọ fún ẹ wípé governor tàbí president àbí ọba ìlú àbí mínísítà kan ló máa pàdé wẹ́rẹ́, Bẹ́ẹ̀ ṣe máa padà ara yín nìyẹn. Tówó ọ̀nà owó Ọlọ́run ló lówó lọ́wọ́. Ọlọ́run bá lórí. Kí ni ó fún ẹ l'assurance pé tá a bá máa fi rí few years sígbà tá a wà yìí, owó tọ́lọ̀ máa yọ̀ǹda fún ogun òní level pẹ̀lú tèmi? Gbogbo ala máa jẹ breakfast, ìgbà tó ní kálukú máa jẹ́ nìkan lọ́wọ́n bá ọmọ. Ṣùwárí tó ní ìwé tó ń kà lọ́wọ́, ibikíbi tó ń kó lè fẹ́ ka ìwé yìí dé. Kí ni the highest degree tó máa ń gbà?
Masters.
Masters. Gbà é pé o ti kà á. Owó tó fẹ́ fi kà ni àbí nǹkan tó fẹ́ fi ṣe àbí ohun tó fẹ́ fi jí ọmọ lọ́dọ̀ àwọn tán ní láti ìbẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, gbà pé Ọlọ́run ti ṣe fún ẹ. Mo fún wọn tí mo sọ yìí ẹ.
Mo ti gbọ́ yín, àmọ́ èmi ò tí gbà. Ẹ fún mi ní time díẹ̀ kí n máa lọ rọ̀. Tó bá ṣe jẹ́, màá pè yín padà.
Ok. Ìgbà wo ni kí n fún ẹ̀dá tó máa fi rọ̀?
Bó bá ṣe máa jẹ́, màá pè yín, mi ò tí lè sọ.
Kò sí problem. Ọlọ́run wà pẹ̀lú ọ. You take this. Pocket money ẹ̀ nìyẹn. Tó bá di ní alẹ́, màá débi báyìí. Mo ò ní jẹ́ kó di ní ọ̀la. Èmi máa ń ronú pápápá bí ẹni tó ní dọ́là ni. Gbogbo nǹkan máa ń ṣe kíákíá kíákíá. Bẹ́ẹ̀ mo lè bá pẹ́ láyé.
Àmín.
Okay. Want to pack me?
Dá fún ẹ.
Àmín máa.
Ọwọ́ a máa rò Mo dúpẹ́, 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 dúpẹ́.
Àmín mọ́. Kò tó pẹ́ máa. Kò tó pẹ́ máa.
Báwo wá ni, ṣó ti yọjú sí bàbá ìyàwó ẹ?
Ẹ à mọ́mì, kò sí báyìí fẹ́ ṣe náà, ẹ̀yin náà lè máa tọ́ wa sọ́nà bá ṣe máa rìn.
Òótọ́ ni. Èmi á yọjú sí àbúrò bàbá ìyàwó ẹ. Ohun tó bá ti sọ, màá jẹ́ kẹ́ gbọ́.
Kò burú mà, kò burú. Ẹ kẹ máa ní sùúrù ìgbà tí máa fi dé látọ̀dọ̀ wọn, nǹkan tó bá dẹ̀ wí gbà náà á ṣe.
Kò yẹ pé bàbá ìyàwó ẹ náà burú o. Àmọ́ yẹ ká tọ̀, bó ṣe jẹ́ ká tọ̀, kó ba lè yẹ wá. Àpọ́bìnrin lèmi, kò sí ohun tèmi lè ṣe.
Ẹ ṣé gan-an, ẹ ṣé náà. Yes ma. Ẹ báwo dẹ̀ ní nípa ti àwọn plumber tí mo ní pọ́nkán á ṣe kí ni?
Ah, omi yọ, ó yọ dáadáa. Mo dúpẹ́. Irú ọkọ tí mo gbàdúrà kọ́ Ọlọ́run kó fún ọmọ mi náà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó ń doubt mi tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ah, kódà ọkọ ní ọkọ ní ẹ. Mo ṣé bàbá mi, mo dúpẹ́.
Ẹ ṣé jàre mọ́mì, ẹ ṣé gan.
Ẹ ṣé o, á dáa fún ẹ. Ọwọ́ á máa ròkè. Gbogbo nǹkan ò ní bàjẹ́, kò ní dojúrú.
Àmín ma.
Mo ṣeun.
Yes ma, ẹ ṣé.
Hello. Yeah, mo ń gbọ́ yín. Kenneth Hospital. Kí ni mo lè ṣe fún yín? Èmi náà lè ń bá sọ̀rọ̀. Eh! Accident! Níbo, níbo? Mọ́mì mi àti Désòyè. Ah! Okay, okay. Mo ń bọ̀ bẹ́ẹ̀ sí. Mo ń bọ̀ bẹ́ẹ̀ sí. Yeah, accident. Ah. Kí ni condition ọkọ mi?
It's just that mo ti henceforth he will be on wheelchair. Ìyẹn túmọ̀ sí wípé wọ́n ti lose spinal cord wọn.
Spinal cord. Spinal cord. Ah! Ayé mi o.
Ẹ jọ̀ọ́ doctor, mọ́mì wa ńkọ́?
Sorry, as for mommy, I regret to tell you this. A dùn wọ́n sọ́tún, a dùn wọ́n sósì, I try our possible best, but we lost her.
Yes!
Honestly, ẹ máa ní láti take that please, please, and ẹ jẹ́ kí n instruct àwọn nurse kó pack wọn.
Mọ́mì ti kú.
Honestly, I regret to tell you this, huh? Sorry.
Yeah! Ọkọ náà lórí Ṣe kí ni mo ṣe? Ah! Àfáà, mo ti rántí.
Ẹ wò ó, ẹ jẹ́ n sọ òótọ́ ọ̀rọ̀ kan fún yín tẹ́ bá gbọ́. Arákùnrin tá à ń sọ̀rọ̀ yìí, adé orí yín gangan ni, ibẹ̀ gangan ni bùjókòó ayọ̀ yín wà. Ẹ wò ó, ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Tẹ́ ẹ bá ti lọ bẹ̀ẹ́ tó sì ti gbọ́, gbogbo owó tẹ́ ẹ sì níyì kékeré ni wọn. Ẹ ní owó yìí ó bù àyà tí fọkànbalẹ̀ ó sì dé, tí ó tó yín lọ́wọ́ ní ilé ayé ń bí àtijọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyámọ̀. Tẹ́ ẹ bá wá lọ bẹ́ẹ̀, ah, ní tó wà lẹ́yìn ẹ̀fà ó jèjé lọ o. Gẹ́gẹ́ bí àṣà àwọn oníwákà kan, wọ́n ní ọjọ́ atápọ̀nlé bá jókòó kalẹ̀ sínú ilé sínú ilé, tábùkù bàtà tẹ̀ǹtì sójú òde sójú òde, màmá jẹ́ ń bá wọn débẹ̀ lọ́wòrán, màmá jẹ́ ń bá wọn débẹ̀ réwòrán. Àyàfi kẹ́ ẹ lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, àfi kẹ́ ẹ bẹ́ẹ̀ o.
Ìyàwó ẹ, mo fẹ́ jáde ni.
Ẹ káàsán sá. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ má bínú, ẹni tó ní ilé yìí.
Landlord mi?
Bẹ́ẹ̀ni.
Kò ń gbénu lé ń bí and wọ́n travel out.
Ẹ náà mo mí ìpẹ́ni tó ní bí because mo ti ṣèwádìí tẹ́lẹ̀, wọ́n lè sọ fún mi pé wọ́n around.
Nínú ilé yìí?
Bẹ́ẹ̀ni.
Mi ò rò bẹ́ẹ̀.
Ṣé kò ń ṣe ilé Mr. Shenire ni?
Ibi òun ṣe lé Mr. Ọláṣẹ́ni. Ibo lẹ́ni tó ní ilé ń bí, wọn ò dẹ̀ kí ń gbé bí, wọ́n tún ti travel out.
Fún mi.
Ilé yìí ni.
Ṣàṣìlẹ̀ wa ni.
Láíláí, ilé yìí ni sẹ́.
Mo mẹ́ni tó ní, ẹ wo, tó bá yẹ pé ẹ fẹ́ gbọ́, inú bíbá ẹ̀ mo gbé bẹ̀ dáadáa. So mo mọ tinú tẹ̀yìn lé.
Ó ṣeé ṣe kẹ́ ti gbénu ilé yìí rí lóòótọ́, ṣùgbọ́n landlord mi jẹ́ kí n mọ̀ pé òun ra ilé yìí lọ́wọ́ èèyàn ni. Agent dẹ̀ ló jẹ́ kóun àti ẹni tó ní ilé mọ́ra.
Ẹ dúró, ẹ má tí lọ. Ẹ jọ̀ọ́, ẹ ṣe mí lóore kan. Ẹ bí irú agent tí wọ́n ra létà lé fúnra wọn yẹn, ṣé ẹ lè link mi mọ́?
Ah, ìyẹn ni ó máa ṣòro díẹ̀ o, torí landlord mi ò sọ agent náà fún mi. Èmi náà dẹ̀ rèé, mi mọ ẹni tó agent yẹn jẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mo ń gbọ́ ẹ jàre. No, mi ò gbé mọ́tò, mọ́tò wà nílé.
Ẹ fọkàn ara yín balẹ̀, kò sí trouble, Ọlọ́run á kó wa mọ̀ ṣe. Ṣé ti gbọ́? Ọlọ́run á kó wa mọ̀ ṣe sẹ́. Ẹ fọkàn ara yín balẹ̀.
Níbo ni mo fẹ́ wá sí?
Ẹ má worry sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ ra sá.
Ọ̀gá, madam tó ń béèrè yín lélẹ̀.
Àwọn náà ń béèrè mi? Àwọn ló dámọ̀.
Mi ì mọ̀ wọ́n.
Kọ́mọ́ lọ́jọ́ náà, àwọn yòókù ẹgbẹ́ máa ṣiṣẹ́. Ẹ kú jẹ́ mẹ́ta, madam.
Ẹ ra sá. Báwo ni iṣẹ́ family nǹkan?
Àdúpẹ́. Ó mà pẹ́ ta rí yín.
Ẹ kú jọ́ Ọ iṣẹ́ máa ní o, iṣẹ́ ni ò jẹ́ kẹ́ ẹ rójú mi.
Àdúpẹ́.
Mo need assistant ní kékeré kan ni.
Lọ́nà wo?
Not at all. Bàbá yìí ni mo wá délé ẹ̀ ní mi ò bá. Mo wá ní bóyá ẹ lè mọ whereabout ẹ̀. Mo mí pé Mr. Ọláṣẹ́ Mo wá délé àwọn sọ pé lẹ́yìn ó ti ta.
ní.
So ẹ mọ whereabout wọn rárá?
Mi ò mọ̀, but then ẹ ṣe kí wọ́n lórí aago.
Mo sọ fóònù mi nù ni.
Ok, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, èmi ní nọ́mbà wọn lọ́wọ́.
That would be very good. That would be very good.
32151651.
Ó ti ring. Hello, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ṣé Mr. Ọláṣẹ́ ni mò ń bá sọ̀rọ̀? Ẹ̀yin náà ni. Deborah ló ń sọ̀rọ̀. Má bínú. Ṣé kí n bẹ́ẹ̀ bù sí àbótútó?
I'm okay.
Pẹ̀lẹ́ ọkọ mi. Ọ̀rẹ́ mi kú ìjókòó. Eléyìí tó dẹ̀ wá insist pé òun mú nǹkan kan, ò jẹ nǹkan kan yìí.
Mo tún wà okay, mo ṣẹ̀ṣẹ̀ jẹun tán mo kúrò nílé.
For the first time. Ok, mo ti gbọ́ ọ. Àbí juice nǹkan?
Mo tún wà okay.
Ó dẹ̀ tún kọjú olóòn lọ.
Wẹ̀rẹ̀ ló kù tọ́jú bàbá yìí. Ọlọ́run á fún wọn lálàáfíà.
Ó ṣe jàre, àmín, àmín, àmín.
Sweetheart, jẹ́ kí n sáré sin ọ̀rẹ́ mi, bọ̀ kí n tó lọ, ṣé kí n wí ilẹ̀ wọlé?
Náà tí má kàn tún wọlé náà ṣe máa kàn lọ dùbúlẹ̀ síbẹ̀ yẹn kí n jókòó báyìí ṣe bó pẹ́.
Mi ò pẹ́ mi.
Ẹ ṣe àǹtí.
Ẹ jẹ́ kí n sìn. Àmì o ṣé ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ kí n sìn.
Ọlọ́ba ń wo newspaper bọ̀ jọ.
All right then.
Ọlọ́run, ẹ jẹ́ a dúpẹ́ fọlọ́run. Ṣe rí inú gbogbo wa tí ń dùn yìí, Ọlọ́run ní jó dìbànújẹ́.
Àmín, àmín.
Ẹ má ti fara tọkọ ẹ kó bẹ́ẹ̀, àyè fara tọkọ tuntun bá wọn. Tí ẹ bá lè dúró bẹ́ẹ̀ nílùú èbó tó bá fara ha ọkọ̀, èyàn lé wọn nu. Ṣe rí ìdùnnú gbogbo wa ò ní dìbànújẹ́.
Àmín, àmín.
Ṣe rí ọ̀rọ̀ wa tọ́ pé ó jọ pẹ̀lú ó yé mi, ó yé àwọn ọ̀rẹ́ mi. Lẹ́yìn gbogbo ìyà òsì, gbogbo rádaràda tá tọ́lọ́run ti ní ó kó ònú ayé wa tí ò ní tẹ̀mí nígbàgbọ́ pé kò ní padà wá mọ́. Nítorí Yorùbá ní orí tó lugi lọ̀pẹ̀ tí ò fọ́, ó yẹ kéèyàn sàlẹ̀ alhamdulilayi ni. Ibi tọ́pẹ́ wá fi pọ̀ lónìí nù. Sẹ̀sán tó ra ọkọ̀ lónìí, Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ náà pa. Ọkọ̀ ò ní forí sọ́gi, kò ní forí sọ̀pẹ̀. Sẹ́rí ibi tọ́lọ́run wá ṣe òde fún kálukú, Ọlọ́run ò ní dáwọ́ rẹ̀ dúró lọ́rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀rẹ́ wa lẹ́kan, bàbá oníyàwó tuntun pẹ̀lú ògo Ọlọ́run níjọ́ mẹ́jọ òní, níjọ́ mẹ́jọ òní á sọ àwọn méjèèjì pọ̀. Tó ti yé èmi náà rèé o, ẹbí mi náà dúpẹ́, èmi rèé o, èmi rèé o, èmi rèé o. Yàrá méjì tèmi náà ń dọ́gbọ́n sí ní ọ̀dọ̀ mi lọ́hùn. Nígbà tọdún yóò bá mi jálẹ̀, ẹ wà bẹ́mi náà ṣàdúrà sí èmi àti ìyàwó mi. Tó ti yé. Àmọ́ èmi ń ro nǹkan kan o. Ní tí mò ń rò ni pé mò ń wò bíi pé kí ilé kan wá máa ṣe gate man ọ̀dọ̀ mi.
Gbàgbàgbà, ó dà gbogbo nǹkan tó wà lọ́kàn mi. O mọ̀ pé èmi kan ti ń àrèjì fún ẹ láti wá máa ṣe dírẹ́fà lọ́ndà mi.
Ẹ̀mí àwọn ògbé ẹ̀wọ̀ ẹja wọnú ọkọ̀ yìí ká lọ sí pàtí.
Ẹja wa lọ.
Báyìí wà gbà, báyìí wà gbà, báyìí wà gbà.
Yéé! Yéé! Yéé!
Ọmọ láṣọ láyé, ọmọ nìyí ẹni ọmọ sìn ló bímọ. Orí jẹ́ ìbímọ ìdùnnú láyé. Ẹ̀mí tó fúrúgbìn láyé torí ọmọ ní kó dúró jèrè ọmọ. Ọjọ́ tí iṣu ọmọ bá jiná kò ní korò lẹ́nu mi.
Ẹ kú ìjókòó.
Ṣàwátì lọ́jọ́ iṣu ọmọ bá jiná fún wa jẹ.
Ẹ ṣé kí n bẹ gbé dání?
Ilẹ̀ kí ló dé? Ìjókòó tiẹ̀.
Mo ti gbọ́ bàbá ọlọ́mọ. Orí bó ti ń wojú mi.
Ó dàbí wájú kò lẹ́gbẹ̀ẹ́ mi nígbà tí máa wojú ẹ̀ lé.
Mo ti gbọ́.
Kó máa wo fábì sàn. Nicely. Tutù báyìí sàn.
Hi, Angel.
It's fine. Yeah?
Ọkọ mi, ṣé omi yẹn ti wà alright àbí kí n fún yín juice?
It's okay, no, mi ò fẹ́ juice.
Ẹ ó ṣe jẹ́ kí n gbóhùn kí n lọ breastfeed ẹ̀ torí pé tí ń jẹun látẹ̀kọ̀.
Ẹ kò ké náà, kò débi ń pa àwọn ìlú àwọn.
Àti gbọ́ yín bàbá àkọ́kọ́.